Ṣẹlẹ̀.
Sí nǹkan kan jẹ́ máa.
Àbóòtọ́ ni.
Wọ́n òótọ́ ni bá ti rí inú o.
Ìyá Fẹ́mi ti gbogbo ẹ máa wo mo sì wá ń bí lánàá o. Títí dìrọ̀lẹ́ mo wà bí o.
Wọ́n ní ó pariwo wá látọjú oorun, kó dẹ̀ dùn láti bẹ̀ kó tó di pé wọ́n máa gbé lọ hospital ti dákẹ́.
Kọ́lọ́run ṣàánú o, eléyìí ò dáa o, eléyìí ò dáa.
Bí wọ́n ti sọ gan-an gẹ́lẹ́nu pé kí wọ́n tó gbé dìgbàdìgbà báyìí, ó ti jọ́ Ọlọ́run pé o. Ṣé béèyàn ti lọ náà nù? Lẹ́ni tí wọ́n sì ní ó ṣeré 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 dálé àná. Ikú yóò ṣe é dá o, ikú yóò ṣe é dá o. Ọ̀dà èmi náà bó bá jẹ́ pé èèyàn náà ló pa ni kó ń tọ́ ní ọmọ kú mọ́.
Ẹ ẹni tó pagún ni.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni, torí ìran ẹni ọ̀págún kan ò ní kágún, gbogbo ẹni ọ̀pá kàlàmàgbò kan ò ní kó sùn mẹ́fà, bẹ́ẹ̀ mọ́ sọ.
Ẹ wo, ẹ fèpélẹ̀ ṣe rí bọ́lọ́run bá ṣe kọ́ ni o, bọ́lọ́run bá ṣe gbogbo wa là á lọ.
Ṣé bí kúrà wà àgbàlagbà ńlẹ̀, kí ló dé tí kú ọ̀pá wa tẹ̀sí wá jẹ́ ọmọdé ní kú ń pa. Ẹ wo, ẹ káàbọ̀. Mọ́mí wa ńkọ́? Ẹ wo, ìyá yín wà lálàáfíà, kókó báyìí lára ọ̀tá lè kò sí ní tó ṣe. Sọ ẹ gbọ́, ẹ wo ìwọ dákun bá mú wọn lókè kí wọ́n bọ́ sọ, kí wọ́n wẹ̀, kí wọ́n jẹun. Sọ gbọ́. Ẹ bọ́ sọ lẹ̀, ẹ wá ẹ jẹun. Kò sí kò sí. Ẹ dé sẹ́ẹ̀rí kò sí nǹkan kan o, ẹ̀yin ọmọ, ẹ wo, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Obìnrin obìnrin.
Àwọn ọmọ ẹ̀ má kéré ju tí wọ́n lè máa dágbé lọ. Bóyá ká kó wọn sọ́dọ̀ ká lè fún wọn nítọ́jú tó péye.
Torí èmi gan lẹ́nujọ́ mẹ́ta yìí mo ti ń ro ọ̀rọ̀ yẹn wò. Ó dẹ̀ dàbí pé èrò ọkàn mi àti tiẹ̀ ó dàbí pé ó bára mu lórí ọ̀rọ̀ yẹn. Torí tí mò ń wò ni pé ká lọ kó àwọn ọmọ ìwá bí tó wù mí lọ́kàn mi ni ká kó wọn mọ́ra kán máa gbé bí. In fact, ẹ̀gbọ́n Fẹ́mi tí wọ́n ti mú lọ sí ìlú ìyá wọn látìgbà tí bàbá wọn kú yẹn, wà ní kí fádà yìí sì lọ mú yẹn náà wá, kí gbogbo àkójọ máa gbé pọ̀, ká mọ̀ pé ìkáwọ́ wa náà wà dẹ̀ tọ́jú wọn, àbí?
Ìyẹn náà dáa. Ṣé ẹ wá ní fi tó àwọn ẹbí tó kù létí ni kán má lọ máa rò pé.
Rò pé kí ni? Rò pé kí ni? Ẹbí mélòó mo ní? Ẹbí mi àti ẹ̀gbọ́n mi tó kú yìí náà ni. Ó lè ti ṣaláìsí látijọ́ tó ti kú, ẹbí mélòó lórí ń bì? Kódà iye ìyàwó ẹ̀ gan, ìyàwó tó fẹ́ sílé, ẹbí ìyàwó ẹ̀ mélòó lórí ń bí láìjọ́ tó ti kú? Màá lọ wá gbà ẹ̀ lọ́wọ́ ta ni wípé kí ni ìbá ṣẹlẹ̀? Ẹ́ torí bàmí èyí tó bá sọ̀rọ̀ gidi, wàá kàn tó jẹnu pàṣàpàṣà, wàá bọ̀rọ̀ jẹ́, tèmi lọ́ máa gbàyè.
Kò burú o, ẹ má bínú. Tí yín nìkan ló kúkú máa ń yé yín. Ọlọ́run á fún yín wò.
Ọlọ́run bá fún mi wò gan. Bàbá wí tán gan, ó lè ní kí wọ́n á gbà tọrọ, kí wọ́n á tọrọ àyè lọ́wọ́ òun gan. Àwọn ẹbí wo? Ẹbí kọ́ ẹbí. Ẹ̀yin ọmọ, mo ní kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín ni. Ẹ ṣáà mọ̀ bí èmi àti bàbá yín ṣe jẹ́.
Dáadáa, dáadáa.
Ilé tí bàbá yín kọ́ sí
Ní Ìkòròdú.
Ìkòròdú tẹ́ ń gbé tẹ́lẹ̀, tí mo ti wá kó yín, mo ti tà á. Kí lè rí tí mo ṣe tà á? Kò ju pé ká rówó tán yín. Àbí lájọ́ tẹ́ ti dé ẹ ṣáà ń jẹ, ẹ ń mu, ẹ ń sùn, ẹ ń wọṣọ. Kówó má bàa tán lápò ni torí yín la ṣe tà á. Mo ní kí n fi òkè kan rárá.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ẹlẹ́ẹ̀ ti ta lé bàbá wa láì ṣe pé ẹ fáwa tá a jọmọ gbọ́. Ṣé tí wọ́n ṣe ṣé wàá kú díẹ̀ káàtó ni? Èèyàn ṣáà kéré lórí nǹkan nídìí nǹkan rẹ̀ àbí bò ni?
Fẹ́mi, kí ló ń ṣe ẹ́? Wo èdè ìlú yẹn tó ń sọ yìí, kọ́ ara dẹ̀ kó mú kankan. Kí ni èmi mò ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín ló wá ń lọ́ mi fún?
Daddy,
Ẹ má ta ọ̀rọ̀ bọ̀dá mi Fẹ́mi dànù.
Àárín bí màá ti wá fẹ́ wọ̀rọ̀ ìkẹ́, kí ló ń ṣe yín náà? Orí yín ò dáa ni. Mo ní ká kàn ṣàlàyé ọ̀rọ̀ fún yín kẹ́ẹ̀dẹ̀ kádẹ̀ mọ káwọn ẹnu kúrò ńbẹ̀ ni.
But daddy.
Tí n bá tún gbọ́ daddy lẹ́nu yín, màmá máa ṣe nǹkan fún yín. Ah, orí yín ò pé ni. Aláti ta ẹ mo ti ta lé mo ti ta náà nìyẹn. Kí lè fẹ́ ṣe fún mi? Mo rò pé bóyá orí yín pé díẹ̀ ni, pé bóyá tá a bá ṣàlàyé nǹkan kékeré fún yín á yé yín dáadáa. Ìfà mo yé wò yín, ẹ bọ́ta. Ẹ bọ́ta. Ah, kí ló ń ṣe yín? Àdè wa ń sọ fún yín rárá kọrin mọ́lẹ̀ náà. Ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta.
Sáadá báyìí.
Èmi ló bá sọ èdè ìlú yẹn. Ìlú yóò dáa. Nígbà tí bàbá tí yín kọ́lé, nígbà tí bàbá tí yín kọ́lé tèmi ń jó orí ru pọ̀npọ́n, ń bo lẹ́yìn wà àti yá yín. Wọ́n ṣe ṣe èmi ló ń bá sọ ṣe ṣe kò ní dáa fún ìyá yín tó wà lọ́wọ́. Mo ti ta.
Just like that.
Just like that.
Ẹ sọ wá yóò rí bẹ́ẹ̀.
Ẹ sí ẹ wo, ọ̀rọ̀ yìí ò tí yé mi. Now, ṣé nǹkan tẹ̀yin sọ fún mi ni pé mo láti wá gba permission lọ́wọ́ yín kí n tó ta lé ẹ̀gbọ́n tèmi tó jọmọ bàbá tèmi tá a jọ ń jórúkọ kan náà? Torí kò tí ì yé mi ibi tẹ́ ń lọ.
Ẹ wò, ẹ ń wò mí ni, ẹ sọ sọ́rọ̀ tó wà nílẹ̀.
You are wrong. I mean, you totally wrong, sir. Okay, psychologically, tabaníkà wo ọ̀rọ̀ yìí, ẹ̀gbọ́n yín ló lógún ìlú ọ̀tọ̀. Ṣùgbọ́n wá jẹ́ kí ẹ̀yin gan fúnra ara yín wá rò dáadáa wípé ẹ̀gbọ́n yín yìí ó fẹ́ ẹ̀gbọ́n tèmi obìnrin. Léyìí tó jẹ́ pé ẹ̀gbọ́n mi obìnrin ó bí ọmọ mẹ́ta fún ẹ̀gbọ́n yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bi yín léèrè, kí ló fún ẹ̀yin ní audacity láti sọ wípé ogún yìí ẹ fẹ́ gbẹ́sẹ̀ lé?
Bí mo ṣe máa dáhùn rè, lóòótọ́ ni ẹ̀gbọ́n mi bímọ mẹ́ta, ọmọ yín
ló bí.
Ṣùgbọ́n àwọn ọmọ tí ó bí fún wa yẹn, orúkọ tiwa náà ń jẹ́ o. Orúkọ tèmi dẹ̀ ń jẹ́ nìyẹn. Ṣé wàá rà àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, látijọ́ tí ẹ̀gbọ́n mi olóògbé ti lọ, níbo ni wọ́n wà?
Dá lóhùn.
Ọ̀dọ̀ yín ló ń gbé.
Oúnjẹ tí wọ́n ń jẹ, ṣé ẹ̀yin lẹ sanwó àbí mi mo sanwó ẹ̀?
Ṣèbí inú ogún ọkọ ẹ̀gbọ́n wa náà lẹ ti ń bọ̀ wọ́n.
Owó school wọn kọ́, ṣẹ́yìn lẹ sanwó àbí mi mo sanwó ẹ̀? Mo wá talé àfi ń bọ́ ọmọ, ẹ̀yin wá ń bínú, ẹ̀ wá ń bá mi sọ ọ̀sọ́kùsọ. Ẹ má jẹ́ ń bínú sí yín o, àná lẹ jẹ́ o, torí rubbish ní gbogbo ìtẹ́ ń bá mi sọ yìí.
Ẹ wò ó, Daddy Túnjí, tó máa ń bá yín sọ tẹ kágídí borí tẹ́lẹ̀ nígbà ó kù yín, ó kọ́ náà, ó dẹ̀ kẹ́lẹ́dàá àwọn ọmọ yẹn. Àá, ṣé ẹlẹ́tọ̀ọ́ láti talé onílé láì ṣe pé ẹ̀gbọ́n yín tá à ń sọ̀rọ̀ yín pa ẹ̀, láì ṣe pé kò bímọ? Ẹ wo, ìkà níyín o, ọ̀dájú dẹ̀ níyín, ẹni bí níyín pẹ̀lú.
Ẹ wo, àná lẹ jẹ́ sí mi, ẹ má jẹ́ ń bínú mo ẹ ti ń provoke mi o. Ah, kí ló dé gan? Kí ni gbogbo rubbish yìí? Ah, ẹ wo, tó bá dùn yín tí mo ṣe, tó bá ti dùn yín jù, ẹ̀yin náà gbé kan nu ẹbí yín kẹpa kẹ lè rí ilé ẹ̀ta. Tẹ́bàárẹ̀ rẹ tó nílé tẹ̀lé pa ilé tó jẹ́ ti fádà yín tí gbogbo yín jẹ́ orúkọ ẹ̀, ẹ lọ tà á. Ah, tẹ́bàárẹ̀ rí ẹ̀jẹ̀ tó ti dùn yín jù pátápátá, ẹ pọlọ́pàá gbé mi lọ sí court wípé mi o, èmi mo ta lé ẹ̀gbọ́n mi tajọ́ ń jẹ́ orúkọ ọmọ bàbá mi o. Otherwise, ìjọ tẹ bá tún pè mí sí rubbish, I will shoot all of you one by one. Ẹ̀yin kì í ní rárára wọ̀nyí, ẹ̀yin náà lọ ta létí yín. Ẹ̀ lẹ́gbọ̀n tó kú ni, ẹ bá búrò tèmi, ọmọ tí yín náà kú, ẹ lọ ta lé tó bá ní.
Olórí ẹbí.
Bàbá Túnjí, Bàbá Túnjí.
Olórí ẹbí, olórí ẹbí, ẹ wò, olórí ẹbí, ẹ jọ, ṣé bí a ṣe máa wo máa yìí ni? Ẹ má wo máa yìí ràn. You are still the head of this family. Ẹ wá nǹkan ṣe sí i, àbí bí ọ̀rọ̀ yìí bó ṣe máa dá ìdáhùn ni.
Ẹ fada ẹ̀sìn, dákun má jẹ́ ajá jẹ̀bi o. Bó o bá gbọ́rọ̀ tí bàbá Túnjí sọ dáadáa, ẹ ọjà rí láwọn apá kan o. Ó dáa, àtiwọ́ àtòun, ijó wo ló ti mówó lápò, àbíjọ́ wo nìwọ́ ti kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tó lọ lé wọn, tó lọ kí wọn, tó fún wọn lówó rí? Kò sí.
Olórí ẹbí, ṣe fẹ́ gbọ́? Ṣé bí ogún tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ta ló ṣiṣẹ́ yẹn? Ọkọ ẹ̀gbọ́n tiwa, òun ló ṣiṣẹ́ yẹn. Ẹ má wulẹ̀ bọ́bọ̀ jáwúrà rárá. Ṣe ti gbọ́? Ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí i.
Ẹ wo, olórí ẹbí, ẹ̀yin lè fàyè gbà, ẹ̀yin lè fàyè gbà ọkùnrin ìbẹ́dàn gbogbo nǹkan tó ń dánwò. Áá, kò yẹ kẹ́ fàyè gbárú ẹ o, kò yẹ kẹ́ fàyè gbà.
Ó tọ́ ni, ìwọ náà tún rọ̀rọ̀ sọ, rọ̀rọ̀ sọ, rọ̀rọ̀ sọ. Àmọ́ ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ̀yin ẹ má bàjá, ẹ filẹ̀, ẹ má bàa fa rárá. Ẹ jí ó dìgbà náà yóò wá mọ̀ pé tọ̀ àwa ní ìsẹ̀rẹ̀ rírọ̀, ẹ ìsẹ̀rẹ̀ rírọ̀ fa. Ẹ̀yin ẹ filẹ̀, ẹ má bàjá. Ń tẹ́mi ó ṣe wà nú mi, ó wà nú mi o. Ẹ filẹ̀, ṣẹ́ ti gbọ́, ẹ má bàa fa.
Túndé níyì, bó lẹ ṣe ń ṣe àṣe ṣùẹ̀ṣùẹ̀ báyìí? Ẹ jẹ́ ká sí à pápápá ká lè tètè ṣiṣẹ́ tán yàn lẹ́fẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wa, àbí bò ni?
Ẹ wò, tí n bá ṣe jẹun tán báyìí, màá sáré lọ ṣẹ́ mi pápápá, màá sáré ṣẹ́ mi torí mi lè jẹ́rìí àti mi jẹ lánàá.
Ọ̀tọ̀ ni dájú gbọ́dọ̀ dé bá wa níbí, torí tó bá dé bá wa, wàhálà ni.
Tọ́lọ̀ sọ wọn gbọ́dọ̀ bá wa ń bì. Ẹ jẹun pápá.
Ẹ wò,
Bó lẹ ṣe ń ṣe báwọn, ẹ sì ń ṣe rèdèrèdè.
No, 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 ẹ dúró bẹ́ẹ̀ yẹn o, ẹ gbọ́dọ̀ move. Lè wá bu oúnjẹ bíi pé wọ́n ti dájọ́ ọkú fún yín báyìí. Ẹ ẹ̀yin ọmọdé yìí, kí ló dé tá a bá yọ èyí tẹ́ ẹ ti jẹ kú òun èyí tí mo wò yìí, ó lè níyìn o. Ẹ wá wo ewojú ayé bẹ́ẹ̀ yẹn o, làwọn wèrè kan wá ń jẹnu ṣọ̀kanṣọ̀kan wípé mi èmi lọ mo ṣe lọ talé, mi ṣe ní talé èbó náà rè èbó rè ń dàbí talé rè o. Ẹ ẹ ẹ ẹ ẹ sọ o, mi ò bá yín lọ́rọ̀ gba tí yín bá dé.
Ẹ ṣe àárí, a ní ká sáré ṣe gbogbo nǹkan tá a ṣe pápápá náà ni kó tó di pé ẹ dé, nítorí pa ìjẹun alẹ́ ẹ máa tún dé kán tó máa tún di pé ẹ dé, ẹ tún máa sọ̀rọ̀ sí a náà ni àbí ní ká ṣe gbogbo nǹkan tá a ṣe kó tó.
Lẹ́nu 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 burúkú náà àtẹnumédè tí wọ́n bí mọ́. Lẹ́wọ̀n alẹ́ ń jẹun alẹ́ lẹ́wọ̀n jẹ àìfẹ́ para yín ni. Kò tí ẹ lé o. Ẹ kò jẹ́ ẹ yá yọ bírò sí calculation, á yọ síra wọn ni. Iye tí mo ta lé àti iye oúnjẹ tẹ́ ẹ ti jẹ, tá a bá wò ó lágbà tẹ́ ti dé títí nìsín, ẹ̀yin lè máa jẹ mí lówó. Tó ẹ jẹ́ jẹun, ẹ máa sin gba ẹ jọ̀wọ́, ẹ jẹ ẹ jẹun, ẹ jẹ́ kí mo ní ẹ jẹ ẹ láti jẹ tán ni. Èmi lè wọ́n wọ̀nyí. Ah! Yá yẹ jẹ.
Tọ́pẹ́, bó ló fi ṣọ́ọ̀bù sílẹ̀ tó ń jáde lọ?
Mo fẹ́ sáré lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni.
So tí n bá ti sí ṣọ́ọ̀bù, bóyá máa ń fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ rí tó máa sọ pé ó fẹ́ dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀?
Rárá o.
Ta ló fi sọ́lẹ̀ fún?
Àǹtí mi, jẹ́ kí n sáré lọ, mo ní assignment tí mo fẹ́ lọ ṣe.
Ọmọ yìí wá ń bíbà, ṣé o wà òkè báyìí ṣá, òun lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀. Kí lélẹ̀? Kí lélẹ̀? Ẹ gbà mí. Tọ́pẹ́, o ti dá mi gbèsè. Bó ṣe ń kó ọjà mi kúrò ní ṣọ́ọ̀bù lélẹ̀. Tọ́pẹ́, o ti palẹ̀ mọ́ gbogbo ṣọ́ọ̀bù. Ibo ló ń kọjá lọ? Ẹ gbà mí. Ọ̀tá ẹ ti ṣòfò. Ọ̀tá àwọn ọmọ yìí ti ṣe ẹlẹ́yà. Bó ló ń kó ọjà mi lọ? Ṣé bó ṣe máa ń kó ọjà mi kúrò ní ṣọ́ọ̀bù lélẹ̀ yìí? Ọmọ yìí ti bà tèmi jẹ́. Ó yá, wá bẹ̀rẹ̀ kó palẹ̀ mọ́ ẹ̀. Mo ní kókó. Abẹ́rẹ́ ọmọ adá ní gbèsè. Kó kí ẹ̀kọ́ ní ṣọ́ọ̀bù tó ń kó ọjà mi sí.
Ta ni ẹ o? Ṣadé.
Yes, bọ̀dá mi.
Báwọn kọ́ nínú ọ̀nà yẹn.
Bọ̀dá mi, àwọn tó ń bẹ̀rẹ̀.
Ẹ káàsán. Ìyá yín àti bàbá yín?
Wọ́n wà lókè.
Àwọn ni mo fẹ́ rí.
Gbé dání wá fún.
Okay.
Ṣé kò sí? Ṣé o ti rí wọn?
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́, madam.
Ẹ rọra.
Ẹ jọ̀wọ́, láti bo?
Àdúgbò yìí náà ni.
Kí ni mo lè ṣe fún yín o?
Ẹ ṣé. Àwọn ọmọ yín lọ ní káàbúrò mi máa jí ọjà mi kó fún wọn. Ó dẹ̀ ti pẹ́ tí wọ́n ti ń ṣe, àṣírí wọn tú lónìí.
Àwọn ọmọ mi, èwo nu wọn ni ó ń kọjá fún?
O ò lè sọ̀rọ̀ ni.
Túndé ni.
Túndé. Túndé dà? Ẹ dúró, ṣé pé àbúrò yín ó kó ajé ọjà yín á kó fún?
Nínú ẹ jẹ́ kó dé, ẹ jẹ́ kó dé.
Sir.
Túndé. Sir. Ta ló mọ̀ ọ́nà àwọn tó dúró yìí?
Mo mọ Tọ́pẹ́, ọmọ kíláàsì mi ni sir.
Ìwọ ló ń kọ́ láti lọ kó lọ jí ọjà ẹ̀gbọ́n ẹ̀ kó wá kó fún ẹ.
Rárá sá o, èmi kọ́ o.
Ó lẹ́nu.
Túndé ni o, Túndé ni mò ń kọjá fún un.
Tí bá gbá èmi.
Tí n bá gbá ojú ẹ. Kó tẹ̀ ń ṣe ládùúgbò ní. Màdá, ẹ má bínú o. Ṣé rí irú ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ ní bínú náà ni? Because mi tí mo ń jà tó lè ṣe o.
Bínú kẹ̀, ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ bínú, mi ò bínú.
Ẹ nígbà náà ẹ máa mú lọ, yá tẹ̀lé wọn.
Lọ síbo? Kò nídìí láti tẹ̀lé mi lọ síbi kankan. Owó mi ni mo fẹ́ gbà. Ó ti pẹ́ tó ti ń dá mi ń gbèsè. Ìjọ ta bá dẹ̀ rí bí báyìí, òun ni bí ń wọlẹ̀. Màá gbowó mi kí n tó kúrò mi báyìí lónìí.
Lọ́wọ́ ta ni èmi àbúrò ẹ máa mú lọ ìbọn ló ìbọn.
Ṣé bẹ́yìn lẹ́bi? Tẹ bá dẹ̀kọ̀ tẹ bá sọ pé ẹ̀ ní fún mi, ọlọ́pàá bá wa yanjú ẹ̀.
Ya, madam, ah ah, kí láti sọ tó fi di pé ọ̀rọ̀ ọlọ́pàá? No, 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 ẹ máa ẹ jọ ìlò lówó ẹ.
Ẹ̀ẹ́n, nǹkan tó ń kónu ṣọ́ọ̀bù mi náà ó pọ̀ díẹ̀ náà. Ìjọ gàrí, ìjọ ẹ̀pà, ìjọ mílíkì alágolo, ìyẹn náà tiẹ̀ fi dá mi ń gbèsè tó pọ̀. Gbogbo ẹ̀ dẹ̀ ìgbà tí mo ṣẹ́ ó ń wọ ₦5,000.
5,000.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé mi ì mọ̀ pé mọ̀? Mi ì dẹ̀ mọ̀ pé wọ́n ti dárò gbèsè yìí sílẹ̀ fún mi. Náà, tí mo lè ṣe rèé o. 5,000, sorry. Ẹ gbà 4,000 yìí because ẹ mi lè fún yín ní gbogbo owó tó wà lápò. Mi ì dẹ̀ mọ̀ pé ń bọ̀ o. Ẹ gbà.
Ọlọ́run yọ ẹ́ tí mo rí owó ìgbà kúrò mi báyìí. Nǹkan tí mi ò bá fojú ẹ rí ó lè. Ìwọ́n tiẹ̀ ọ̀rọ̀ èmi àti ẹ̀dílé kò ó ṣì lọ kó bọ́ sá fún mi.
Ẹ madam kẹ́tì ẹ̀ tó lọ. Torí àbúrò yín ò lè ní. Mi kò fẹ́ sọ̀rọ̀, mi fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ ni o. Mo dẹ̀ rí i pé ẹ̀yin dà pé ẹ̀yin gan lẹ̀ tọ́ dáadáa. Tí má ní kí n máa sọ̀rọ̀ yẹn lọ, à ní rójú ṣe náà.
Ẹ ṣé, ẹ ṣé.
Will you keep quiet? Ẹ̀gbọ́n ẹ̀dá.
Ẹ lè rán wọn ṣẹ́ sà.
Tòró dá mi lójú pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́jọ́ ń gbé o.
Ah!
Wo ₦4,000 tí mo fóbìnrin yẹn, ọdún 4 la máa fi jẹ yẹn. Ọdún kan 1,000. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ikú mà níkà o. Tí kò bá ń ṣekú dádà àti mọ́mì, ó possible kójú wa má rí nǹkan tójú wa ń rí yìí o. Àmọ́ èmi ní tèmi, mo ti made up mind mi o.
Ó lọ ti lọ, ó dáa, kí ló wá fẹ́ ṣe báyìí?
Èmi o, mo tún padà sínú ilé yẹn mọ́ láé láé.
Ẹ nígbà tó wá ló ti make up mind rẹ nísìn, níbo ló wá fẹ́ máa lọ?
Ẹ wo ẹ̀gbọ́n, ẹni pé mo fẹ́ lọ gbé, ṣíyàn lè wà kíyàn nílé màmá kó má nílé bàbá ni. Ilé àwọn ọ̀dọ́ fámìlì mọ́ mi lè máa lọ gbé o. Mi ò pé kí n padà sínú ilé yẹn, kí n padà sínú ilé yẹn, ó dòdì.
Túndé, mi ò ṣáà like gbogbo nǹkan tó ń ṣe. Ṣé ó fẹ́ fi tiẹ̀ kó bá wa ni?
Kó bá yín bíi ti báwo? Mo ní mo gbébì kan mọ́, ó ní kí lọ́ máa gbé bẹ̀ tipátipá. Ah, mi ò gbé bẹ́ẹ̀ mọ́, period.
Ṣé nígbà tó wá sọ pé ò lọ sí, kí wàá la fẹ́ ṣe báyìí nígbà tó sọ pé ò lọ lé mọ́?
Ọmọ, ẹ̀yin lẹ wá mú èyí tó kù o, mi ò gbé bẹ́ẹ̀ mọ́.
Ẹ tó bá lò lọ lé mọ́, kí gbogbo wa kú jókòó bí nígbà náà, ká jókòó bí.
Daddy Túnjí. Daddy Túnjí. Ẹ ṣe ń sùn ni.
Kí n má sùn ní látàárọ̀ tí mo ti lọ.
Daddy Túnjí. Fẹ́mi àtàwọn àbúrò ẹ̀ wọn máa wọlé.
Ẹ níbi kan tó ń kóra wọn gbà náà nìyẹn.
Ọmọ mẹ́ta láì ṣe ẹdìyẹ. Béèyàn ṣe ẹdìyẹ nù gan á wà ká tó wá sọ pọ̀ mọ́.
Wo, ó kàn ń sọ bẹ́ẹ̀ ni obìnrin. Kò síbi tí wọ́n ò lè sọnù. Kémi gan tó sùn ni mò ń kẹ́tì. Ẹ wọ́n fẹ́ dé, wọ́n fẹ́ dé, mi ì rẹ́ni tó jọ wọ́n. Àwọn géńdé ọkùnrin níbo wọ́n fẹ́ sọnù sí tí wọ́n ò ní dá wọn padà wá síbi.
Ẹ má má jẹ́ káyé sọ mí lẹ́nu. Wọ́n á ní tó bá jọ́mọ ẹni sán máa lójú oorun.
Ọlọ́run ò ní jẹ́ kó sọ wá lẹ́nu, ṣùgbọ́n wọn ò ní sọ wá lórúkọ burúkú.
Tílẹ̀ bá mọ́, èmi gan máa kẹsẹ̀ síta. Àwa wọn káàkiri. Ṣùgbọ́n dákun já sun obìnrin yìí.
Ó yà wá wọn ní o. Èyí mẹ́ta ni mo fẹ́ bàbá.
Àtúndé, ṣé gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún ọ pátápátá ló fi sọ́wọ́ ọ̀tún ló fi jẹun? Ó ṣe kókó o. Ṣé o mọ̀ pé gbogbo ìgbà ni mo máa ń ké pè ọ́ pé iléèwé tẹ̀ ń lọ yìí, mọ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́, mọ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́ ńléèwé o, ẹ mọ́ kẹ́gbẹ́ òkùnkùn o. Ojoojúmọ́ ni mò ń fọ́n rere àti wo àtàbúrò rẹ. Ẹ dákun, ṣe rí tí ẹ̀mí mi bá wà tọ́rọ́ kọ́bọ̀ tẹ́ fi parí iléèwé yín, Ọlọ́run ọba ó ṣe. Torí Ọlọ́run, owó tí mo fún ọ nísìnyí tí oṣù ó wà fi parí, mo lè sọ fún ọ náwó sí ọ. Ṣùgbọ́n má torí owó àbí torí fẹ́fẹ́, má torí ẹ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o.
Ẹ ṣé gan bọ̀dá mi, ẹ náà mọ irú ọmọ tá a jẹ́, àwa náà ò ń ṣọmọ burúkú. So pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀dẹ̀ máa jèrè wa pẹ̀lú ògo Ọlọ́run.
Ó wà bẹ́ẹ̀ kó ilé ìfún yìí.
Ẹ ṣé gan.
Kó ṣàlàyé fún gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún ọ gẹ́lẹ́ wípé nígbà tá a bá fi rí parí oṣù, ó tún náwó sí i.
Ẹ ṣé gan bọ̀dá mi. Kí mi tètè máa lọ bọ̀dá mi. Ẹ ṣé gan sà.
Òkè wàá dán láyọ̀ o.
Àmín sà. Ẹ ṣé gan bọ̀dá mi.
Uncle Fẹ́mi, ẹ káàsán.
Àǹtí Búkì, bó o lọjà?
A dúpẹ́.
Ṣé ẹ bínú pé mo pẹ́? Ẹ pẹ̀lẹ́, bó o lọjà?
Ẹ wo, oúnjẹ jáde díẹ̀.
Ọjà mélòó ni kí n kó wá lónìí?
40 bags ti wà okay.
Èyí ti rí, ó kéré. Ẹ sì jẹ́ n kó 80 wá.
Mo ṣe lọ́jà sínú shop, so 40 bags yẹn wà okay.
Ẹ tiẹ̀ má wọrí, nígbà tí ó bá fi ṣe díẹ̀, ẹ ti tàtà wọn tó pọ̀ mí wá. Ẹ jẹ́ n gbà báyìí.
Ah, irọ́ irọ́ o, ẹ máa kó wọlé ni o.
Ẹ má jà sí bẹ́ẹ̀, ẹ má jà sí bẹ́ẹ̀ lónìí. Sẹ́rí lónìí, àwọn òǹbàrà mi wọ́n pọ̀ bíi ẹ jẹ́ n kọ́kọ́ kó síbi kẹ́ bá ń kó wọlé kí n tètè lọ dáhùn lókun náà, kí n lọ dáhùn lóhùn.
Moreover, ẹ̀kẹ́ ni mo tó bọ́ ìnà.
Ṣé lónìí mo ṣe gba mọ́tò bọ́yì àbí bọ́ì bọ́ì àbí kí lẹ pè? Ẹ wo.
Mo máa yọnu owó yín nìyẹn o.
Irọ́ o, ẹ má ṣe yìí o, èló là ń pa?
Ẹ ṣáà kó lẹ̀, kó lẹ̀, kó lẹ̀.
Gbogbo ẹ̀ náà bá kú bá yín kó wọlé náà, kò sí bisikíìtì, kò sí súwìtì, à ń ṣe ti afọ́lọ́ náà ni.
Bọ̀dá mi.
Ǹdè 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 ńlẹ̀.
Ẹ jẹ́ kí n wà báyìí.
A ní òǹdè.
Ẹ jẹ́ kí n wà báyìí.
Ọ̀dà.
Ṣe rí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni. Ó ní tí ẹrú bá mọ núrò, àmọ̀pẹ́ dá. Torí ẹ̀yin ni áńgẹ́lì fún wa. Tí nǹkan tẹ́ wá ṣe fún wa yìí tí a bá ní ká máa dúpẹ́ látẹ̀ní dọ̀la, kò tó oore tẹ́ ṣe fún wa. Ah, bọ̀dá mi, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Thank you so much.
Tí ẹ rí, Ọlọ́run ló yẹ ká fọpẹ́ fún lọ́dọ̀. Ẹ tí ò bá sọ́lọ́run kò sáwà. Bá a bá gbìyànjú bá a fẹ́ ṣe nǹkan tá a fẹ́ ṣe, tọ́lọ́run bá ní ìtàsíkò, á gbà fọlọ́run náà ni. Àmọ́ a dúpẹ́ fọlọ́run pé ó fòrè fún wa ṣe. Àdúrà mi wá ni pé gbogbo ìgbà tẹ́yìn náà bá ń jí báyìí, ẹ̀yin jí lè kú lọ́wọ́. Ẹ fọkàn balẹ̀, yóò dá délẹ̀.
Ah, Bra Fẹ́mi, èmi náà ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Ọ̀dẹ̀ ni ẹni dọ̀bálẹ̀ fún bọ̀dá mi jọ. Ṣé orí ìdúró ló fẹ́ máa bá wọn sọ̀rọ̀?
Bọ̀dá mi, gbèsè ọpẹ́ mi ni mo mú wá níwájú yín. Ọlọ́run tí ó wá fi ń ṣe olórí fún wa kò ní rẹ̀ yín lẹ̀ láíláí.
Àmín o, àmín.
Àwa náà à ní jọra wa lójú.
Àmín o, àmín.
Iṣu wa lójú ẹ̀mí yín á ta fún yín jẹ.
Àmín, àmín, àmín.
Ẹ̀ẹ́dẹ̀ kó wa jẹ pẹ́.
Àmín, àmín.
À ní yọ sọnù bí ọwọ́.
Àmín o.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé gan bọ̀dá mi. Thank you so much.
Thank you very much.
Yeah.
Thank you.
Bí ìfọlọ́wọ́ bá ní ó ti yé wípé gbogbo oore tó ṣe fún wa kó ló máa yẹ kó dé báyìí. Ṣe rí ìmọ̀ràn tèmi ó fún yín ni pé bọ́lọ́run ọba mi ṣe ń fún yín ṣe tó fi fún yín di ọjọ́ tòní, tẹ́ ẹ sì ní sùúrù débi tí àsìkò tẹ́ wà yìí tẹ́ ẹ débẹ̀. Sùúrù náà mo fẹ́ kẹ́ ẹ ní o, sùúrù ọ̀hún mo fẹ́ kẹ́ ẹ fi parí ẹ̀kọ́ yín tó kù. Mo sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo sì tún fi ń lérí fún yín pé táyé bá ń jáyé tọ̀nà ń jọ̀run tókè ń jókè sílẹ̀ ń jẹ́lẹ̀, gbogbo èyí tó bá kù Ọlọ́run yanjú ẹnu ọ̀rọ̀ wa. Ṣe gbọ́?
Bọ̀dá mi, ó tún kù nǹkan ẹyọ kan. Ó yẹ kí oúnjẹ tèmi yìí kó yàtọ̀.
Bóyá bí ẹ̀bà.
Yóò jẹ àìlọ́ra.
Ìyá ń jẹ ni ẹ̀bà báwo?
Ẹ má wulẹ̀ jáde, kò sí ní tẹ́ fẹ́ jẹ́ ńlé tí ò sí ìyẹn ń bẹ kẹ́ ẹ gún yẹn kó lẹ̀ bẹ̀bẹ̀.
Ìyẹn ẹ̀ máa make sense. Ìyẹn ẹ̀ máa dà.
Yeah, ẹ ṣé gan bọ̀dá mi. Thank you so much.
Ah. Yeah.
If I don't pick
Ẹ kú jòkó sà.
Ah, ẹ̀yin ọmọ dáadáa, ẹ sóríire o. Gbogbo iléèwé wa ń kọ́ lọ́hùn. Ayọ̀ ni ẹ wà. Ẹ ṣe mo dúpẹ́. Ẹ káre láyé. Ẹ káwọ. Ẹ ǹlẹ́. Ọ̀dàbọ̀.
Yes.
Honestly, ò ń ṣẹ̀ mí o.
Kí ni mo tún ṣe this time?
How many times ni mo ti sọ fún ẹ pé mummy wish láti meet ẹ? Mi ṣáà lè máa bẹ̀ kó tó wá meet wọn. Àbá tún máa bẹ̀bẹ̀ kó tó meet mom sí wa ni. Ẹ baby.
My dear, Ọlọ́run ní jẹ́ kó pa mí o.
Mi ì tiẹ̀ lè pa ẹ́. Ah, pa ẹ́ báwo? Mi lè pa ẹ́ o.
Táíwò, àyà mi ti já nígbà tó sọ pé mo yìí tún ṣe ẹ̀ náà. Ṣòwárì, èmi náà ti ń rò ó. Ṣùgbọ́n màá wáyè títí next week weekend at least kí wá meet ọkọ mi.
Are you sure?
Yes, no.
Oh, sure?
Yes.
Because ẹ̀yin obìnrin tí wọ́n bá ti ń show in love jù, ẹ kàn fẹ́ máa take him for granted ni.
Kí ló mean?
Nǹkan tí mo mean ni mo sọ yẹn.
Okay. Táíwò, má bínú. At least next week ti dé tán náà.
Ṣùgbọ́n mo kí ẹ̀ ń pa ẹ̀ gan.
I know.
Honestly speaking, ah, mo love ẹ gan. Ah, mo love ẹ gan. Just be faithful to me.
Má bínú ọkọ mi. Hmm?
Now, ṣé kí n gbé ẹ̀yà Shoprite?
Ah, mi mind o.
Ìwọ lóhùn ọba, mo mà dúpẹ́ lọ́wọ́ rẹ. Ṣé pé àbúrò mi ló ní adúrúlé tó tó báyìí? Inú mi dùn ọ́. Ah, mo dùn lórí rẹ báyìí o.
Rami, tó ń bọ̀.
Ó ti ń bọ̀. Yóò dáa fún yín. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, ògo yín tó ti wá wájú yìí kò ní lọlẹ̀. Ah, inú mi dùn.
Ẹ jókòó, ẹ jókòó.
Ah, àbí.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ra sà.
Ṣé o gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo bọ́ sọ?
No, at all.
Dákun, má gbàgbé.
My big bros. My big bros.
Tóbi ọlá.
Yeah, okay.
Ìyàwó mi. Ọlọ́run á jẹ́ ó dáa fún ọ.
Àmín.
Ẹ kú ìtọ́jú.
Àmín. Ṣé wàá okay?
A dúpẹ́ fọlọ́run.
Ẹ wò, kí lẹ fẹ́ jẹ? Ṣé fẹ́ ọkà? The black or the white? Anything tẹ́ bá ti fẹ́, tó bá jẹ́ rice náà ni, àbẹ́kú máa jẹ salad.
Ẹ má ṣé wọ́n lè roka? Kò lè rí ó kàn fọ́nbù
èyí. Ìwọ ló sọ bẹ́ẹ̀.
Mo fọ́n ni.
Ó sì mọ́tọ̀rọ̀ sí lẹ́nu. Wo gbogbo tó bá fi fún mi jẹ mo gbà.
Ẹ wò, jẹ́ ká ìdí salt one or two things. Ṣé ẹ
O gbọ́dọ̀ má ro ọkà yẹn.
Ẹ wo yẹ jókòó.
Ah, ẹ wò, ẹ má wulẹ̀ jẹ́ kí mi tún dúró pẹ́ mọ́, torí èní ni birthday ọmọ ọ̀gá mi, torí ẹ̀ la ṣe orílẹ̀-èdè ta kan dúdú báyìí, mo dẹ̀ gbọ́dọ̀ débẹ̀ fast.
Ọ̀dà.
Mo ti fẹ́ máa lọ nìyẹn. Ẹ bros, ẹ bá mi sọ pé jú pé.
Níyì, níyì, tó bá ti débi ibẹ̀ yẹn, má pẹ́ tó máa fi kúrò, má fòru ni o, ó ti yẹ. Tó bá dẹ̀ ti débẹ̀ ń sìn, kó pè mí, kó jẹ́ kí n mọ̀ kó ti débi ibẹ̀. Love you, brother.
Sì mọ́ gbàgbé tí mo sọ fún ọ. Ẹ bó bá tiẹ̀ gbàgbé, mi ò ní gbàgbé. Nígbà tí n bá fi fóònù tí mo fi yọ ọ́ lẹ́nu, ọ wà yanjú mi.
Daddy. Yeah, my big brother. I've missed you so so much.
Ọ̀la.
Ṣé wàá pa?
Ìpè tó mọ̀ pé ní yìí, ó mọ̀ bọ́ sí pàjáwìrì.
Ẹ ó máa rí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Ẹ mọ̀ pé òkè òkú báyìí lòkú máa rí, àbọ̀ ọmọ náà ló lọ́mọ. Tí mo bá pè ìgò yẹn káyà yín já, ẹ náà ní dáàdì fún wa.
Kò tiẹ̀ sí ní tó fẹ́ já láyà.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tá a fẹ́ sọ, ó pọ̀ gan. Ó pẹ̀lú nǹkan tí mo fi ní kí nìyí lọ gbé yín wá. Ṣe understand? Mo fẹ́ kí ẹ wọnú ilé yìí dáadáa. Ẹ ṣe léwọ̀ rárá o. Ilé nílé yín. Báwo ni kò bá ṣe dùn tó kémi àti ẹ̀ka jọ máa gbénú ilé tó yẹ kó tí bá jí láàárọ̀ báyìí kí nǹkan rí bọ̀dá mi lélẹ̀, inú mi máa dùn gan.
Ìmọ̀ràn tó dá yìí, ìmọ̀ràn tó dáa ni. Àmọ́ ọba má jẹ́ orí bẹ́ẹ̀. Ìdí nìyí o. Sórí bá a ṣe gbókèrè tá à ń wúra wa, yíyún ló níyì. Bá a bá ti súnmọ́ra wa pẹ́kípẹ́kí, nǹkan mi ò wọ̀, n ò sì bí Ọlọ́run kí Ọlọ́run dájà lé láàrin mi àtàwọn àbúrò mi. Ọ̀rẹ́ tá a bá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà lábàdọ́jọ́ alẹ́, má jà sí báwọn.
Bọ̀dá mi, ó kàn wù mí ni, bó ṣe wù mí nìyẹn.
Mo ti gbọ́, àmọ́ wọn ò tí ì gbà. N ó fàsìkò díẹ̀ ronú sí i, bó bá sì jẹ́ wọn ó jẹ́ ògbọ́ létà.
Ẹ rò sí dáadáa o.
Sweet pie.
Yes, darling.
Okay.
All right. Ah, mommy, ẹ káàsán ma.
My dear, báwo ni, my dear?
Fine, ma.
Oh, káàsán, sit down. Have your seat.
Thank you, ma.
Oh, Taiwo.
Yes, Mom.
Mo gbádùn ẹ̀ gan.
Thank you, Mom.
I love what I'm saying.
Thank you,
Ó mójú lọ sọ́jà. She's pretty. No, I like that. Anyway, mommy and daddy ńkọ́?
Wà, ma.
I've been waiting for this moment tí màá rí ẹ. And ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? I'm not disappointed with what I'm saying. And kò tán síbẹ̀ o. Ṣé o ti sọ fún ẹ?
Pé kí ni ẹ mà?
Ah, pé ẹni tó bá máa fẹ́ Táíwò, ó ń láti fẹ́ mi pọ̀ mọ́ ni o.
Ah, mommy, ìyẹn kì í ṣe problem, ma.
Oh, sure.
Yes, ma.
Hope you are not deceiving me.
No, ma.
That's good. Táíwò, kí ni jíjẹ mímu?
Ah, mommy, ẹ má worry, ma. Èmi ni màá ṣe oúnjẹ tá máa jẹ lọ́sàn-án, ma.
Okay, oh, if that be the case, excuse me for now. I'm doing something.
All right, mommy.
Come back and join you later.
All right, mommy.
Okay, Mommy.
Okay, ma.
Yeah, very nice. She's a sweet woman. Everyone's
Yes.
Hey, why not? Baby, you.
Thank you.
Kí ló ṣe lọ́wọ́?
Jọ́sí, kíní kan ló kó sínú mi. That reminds me. Ọkọ mi. Mi ò fẹ́ wàhálà fúnra mi nínú ilé yìí o.
Kí ló tún ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni o. Tá a bá wí tá a bá sọ, wọ́n láwọn làwọn ràn ẹ́ lọ́wọ́ débi tó dé. Ló ṣé àwọn náà bẹ kọ exam ni àbáwọn náà bẹ wá ṣiṣẹ́ sí ibi tó ti ń ṣiṣẹ́. Dé gbogbo nǹkan tó ń ná fún ẹ látijọ́ yìí, ṣé wò ó ti ná times 10 ẹ̀ fún wọn ni? Jọ bíbí wọn àkọ́ṣe sọ̀rọ̀ wọn, ó ti sú mi.
Díẹ̀, o máa ní láti accommodate wọn ni, at least tán bá jẹ́ uncle ẹ̀ wàá mọ̀ tó máa cope pẹ̀lú wọn náà.
Uncle ta ni? Ah, baby, o mọ gbogbo family mi. That your brother can never be my uncle. Ah, kí ló ń sọ báyìí? Pẹ̀lú bó ṣe rí yẹn. Ah, wọ́n á tún wá máa sọ èdè rádaràda kan láti ọjọ́ tán ti wà lẹ́kọ̀ọ́. Ṣé kò yẹ kí ọ̀rọ̀ ẹnu wọn ti change ni? Ṣé bó sọ pé kò ná bí wọn sí? Tálejò bá tún wà ara wọn máa disgrace èèyàn. Ṣé ẹ ti jẹun? Ṣé rice ti jiná? Ṣé bóò ni? Kò sì ń ṣe àní. Wọ́n tún máa fètè fún ṣé wàá rice. Àwọn ọ̀rẹ́ yẹn ṣé wàá rice. Àyè ṣe ẹ sùọ̀ sùọ̀ tí kì í sùọ̀.
Baby, tó bá jẹ́rẹ́ kó stop ẹ̀ now. Ah, ah, má rí other side mi ò láì bó ṣe ń sọ̀rọ̀ now.
Kí ló mean by other side?
Mi ò láì bó ṣe ń sọ̀rọ̀ sí brother mi now.
Tí bá máa rí other side ẹ, kí n rí other side ẹ, títí èmi mo ti sọ yẹn. Other side ẹ kọ́ front page ni. Please.
Díẹ̀.
Inú sọ díẹ̀.
Èṣù ò ní gbà ní wá àti Ṣadé.
Àmín, àmín.
Ọlọ́run ò ní gbà. As a matter of fact, bẹ́ẹ̀ tí ń bá ọ̀rọ̀ yín lọ ní kẹ́ ṣe máa bá lọ. You see, ó ròyìn ìgbà tó wá sílé yín last bí mọ́mí ẹ ṣe take care. And I think that's very good.
Daddy Ṣadé, ṣé yẹn ló kàn sí? Àyíbáyé máa bá Táíwò sọ̀rọ̀ tó máa sọ fáwọn èèyàn tán máa wá tán máa sọ̀rọ̀ ìgbéyàwó wọn yìí.
Òótọ́ dẹ̀ ni o. Táíwò, èwo ni wọ́n náà ṣe? I mean, time ti ń lọ.
And Daddy, gbogbo nǹkan tí mọ́mì sọ ni mo ti gbọ́ sá. And ṣe rí ọ̀rọ̀ yẹn, ó mú mọ́mì mi gan lára ju èmi gan fúnra mi lọ. Ṣe mọ̀, ó dẹ̀ ti wù wọ́n pé kó máa rí àwọn grandchildren wọn kó máa ṣeré kákàkiri sá. So kò sí problem sá, yes sá.
Díẹ̀.
Yes ma.
Oúnjẹ ti rẹ́ lọ.
Mo ń bọ̀, mo ń bọ̀ jọ. Jẹ́ n ṣe tọ́pẹ́ náà dáadáa.
Bóyá kò kúkú lọ parí oúnjẹ, tó bá ṣe tán, àwa parí ọ̀rọ̀ tó wà lẹ̀.
But Daddy, mo fẹ́ sáré rí Ṣadé ń tà sá.
Ah, ṣé lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí náà?
Rárá sá o, ó ní nǹkan kan tó strike mind mi, ṣe mọ̀, mi ì dẹ̀ fẹ́ gbàgbé. So yẹn mo fẹ́ bá discuss.
Ẹ lọ sọ̀rọ̀ yín.
Ẹ lọ kí akóúnjẹ má tutù.
Díẹ̀, kó o ṣe jẹun tán náà kó tó sọ nǹkan tó fẹ́ sọ náà.
No, jẹ́ kí n rí ẹ náà. Yeah. Daddy, mo ń bọ̀ sá.
Daddy, daddy, mo like phone yìí.
Ah, Tecno ni.
Daddy, daddy.
Ó yẹ kí wọ́n kan lóra kó wá fún mi.
Má bínú pé mo fa ìwá síta, mo kàn fẹ́ béèrè tiẹ̀. Ṣadé, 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 ẹ mélòó mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta ni Táíwò, kí ló tún ṣẹlẹ̀?
Thank you. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀.
Mi ì dẹ̀ fẹ́ kó fi ṣe ìbínú, as in mi ì fẹ́ kó fi ṣe ìbínú. Ṣó yẹn ń sìn? Now, mo rí fóònù kan nínú ilé ń sìn. Ta ló ní fóònù yẹn?
Táíwò, kí ni gbogbo question ṣì tó ń béèrè lọ́wọ́ mi yẹn náà?
Ṣùgbọ́n pé kí tó bẹ́ẹ̀ ọ̀rọ̀ ni mo ti bẹ̀ ẹ́ pé kó má bínú. Mo tún wá ń bẹ̀ ẹ́ once again, please.
Ok o, daddy ló ní fóònù.
Oh, daddy ló ní fóònù yẹn. Now, since tó jẹ́ pé daddy ló ní fóònù yẹn, definitely wàá mọ ibi tí daddy ti rà. Because irú fóònù yẹn, ó máa scarce. So tell me.
Táíwò, kí ni gbogbo rubbish tó ń bá mi perform yìí náà? Dá mi lóhùn náà, ṣé èèyàn kan náà ṣe fóònù fún ni?
Gbogbo rubbish tèmi ń bẹ́ẹ̀ perform, Ṣadé.
Ẹ náà.
Now, tó bá rántí first time tó wá sílé wa yẹn, mumsy mi complain wípé àwọn wá fóònù àwọn. Ṣùgbọ́n mi ṣáà lè expect pé bóyá ìwọ ló máa mú fóònù. My own thinking and belief was that bóyá ibi tó lọ lọ ti misplace fóònù yẹn. But I mean, it's a surprise.
Surprise pé kí ni, Táíwò? So òun fò lè lọ mí kọ́ nìyẹn? Dá mi lóhùn, Táíwò, surprise pé kí ni? Mo wá sílé yín wá jí fóònù àbí, Táíwò?
Mi ì fò lè lọ ẹ̀. Mo kàn wonder ni pé báwo ló ṣe máa wá sílé wa, I mean, for the very first time, tó dẹ̀ máa wá jí phone, I mean, just a common phone. Ṣadé, ah, too bad.
Táíwò, ó better wọlé lọ sìn kó lọ sọ fún daddy pé òun wá fóònù o, ṣùgbọ́n fóònù tó wà lọ́wọ́ wọn yẹn, fóònù mummy ẹ̀ ni.
Kí ni wọ́n lọ sọ fún daddy pé wọ́n wá fóònù?
Wọlé lọ ṣàlàyé Yes.
Ah, o rò pé smart. Oh yes, oh smart. Wàláì, oh smart. Tó bá smart ni, irú nǹkan tó dánwò yẹn ò ní dánwò. And báwo ṣe máa expect pé mumsy mi á ní fóònù máa rí níta, mi wà lè mọ̀ pé fóònù wọn ni?
Ó bá wọlé lọ bá wọn kó sọ fún wọn pé fóònù yẹn o, fóònù mummy ẹ̀ ni.
Nǹkan tí mi bá ṣe nìyẹn, but mi ì fẹ́ lọ bá wọn torí ó máa dàbí ẹni pé mò ń disrespect wọn ní. Ah, Ṣadé, in fact, inú mi dùn bí nǹkan ṣe ṣẹlẹ̀ báyìí. Oh yes, I'm so happy because ó ti wà very very obvious and glaring pé òun ṣe obìnrin gidi. Oh yes, òun ṣe obìnrin gidi, because tó bá jẹ́ obìnrin gidi ni, you won't come to my house for the very first time, wàá máa jí phone.
Ṣọkùnrin gidi nìwọ náà.
Ah, tó bá need phone, o lè bí mi ni pé kí n ra phone fún ẹ. Sọ fún mi, o lè bí mi pé kí n ra phone fún ẹ. O wá wá sínú ilé wa, o fi ìbò smart, o jí phone lọ. Ah, Ṣadé, wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn. Now let me warn you, this so-called marriage or relationship is over. Oh yes.
Kó tó sọ tẹ́lẹ̀, Táíwò, it is over láàrin èmi àti èmi kò fẹ́ mọ́. Kó get out. Onírànì, mi ò fẹ́ mọ́, kó máa lọ.
Ṣadé, àlejò ẹ̀dà.
Ó sì lọ.
Ẹ ó ṣe kí ni?
Ọ̀rọ̀ tí ó tọrọ ló fárígá mọ́ mi lọ́wọ́ sí tó ṣe bínú lọ mọ́ mi.
Ẹ gbọ́dọ̀ wá wà báyìí.
Daddy, Táíwò ti bínú lọ, mi ò dẹ̀ ready láti bẹ̀.
Ó ti bínú lọ. Ẹ ò ready láti bẹ̀, o ò lè fẹ́ mọ́. Ọ̀rọ̀ ọmọ yìí mo fẹ́ mójútó.
Daddy Ṣadé. Daddy Ṣadé, ẹ ń wò mí ni.
O gbọ́n tó sọ ni.
Ṣé bá jọ wà ń bí sí?
Àjọ sí ń bẹ́ o.
Àjọ wà ń bí ní nísinsìnyí, lẹ́yìn náà ṣáà ń gbọ́ bóyá sọ fún àwọn méjèèjì. Ṣadé, ṣé kò sí pé kí wọ́n sọ pọ̀lú ẹ̀? Àbọ̀ òmọ tó ń sọ lẹ́nu ni. Ẹ kí ló ló ṣe?
Mummy, ṣé kí ló máa bẹ Táíwò
ni? Ṣé o gbádùn fẹ́ káyé sọ mí lẹ́nu? Kí ló ń ṣe wọ ọmọ ìbá ìtorí Ọlọ́run? Ẹ ebi ni kí bàbá yín bú má pa mí ìwọ ọmọ yìí nígbà tó kí n ṣọmọ àlè ṣe bí mo ṣáà bí ẹ. Ha!
Ẹ mọ̀ ṣe wà ókè. Yeah, ẹ kú fàájì.
O tiẹ̀ sinmi díẹ̀ rárá.
Ẹ wò ẹ, bí mo ṣe dé yìí, mo wò pé kí n sáré rí yín because tó bá ti tún dàárọ̀ la àárọ̀ kùtù àti tún lọ fi iṣẹ́ nìyẹn.
Àbí o, ọ̀nà fún lọ́nà ọ̀run.
Now, èmi àti Níyì àjọ foríkorí lórí ọ̀rọ̀ yín. A wò pé business wo lẹ lè ṣe so that tẹ́yìn náà ò ní máa sùn sílé tó yẹ pé ẹ máa máa jáde láàárọ̀, ẹ máa wọlé lálẹ́. So ìyẹn la wò pé kẹ́ ẹ ronú sí business tẹ́ bá mọ̀ pé ó máa wà okay fún yín, so ká dẹ̀ finance yín lórí ẹ̀.
O ṣeun, yóò dáa fún ọ. Ọlọ́run kò ní gbà yín lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ṣe ń ṣe fún mi, ìwọ àti níyà àbúrò rẹ̀, òkè òkè lọ́lá erin ń lọ, òkè òkè náà lẹ́ẹ̀mọ́ lọ ń gbà gbogbo. Sórí kó má dàbí ẹni pé mo fẹ́ síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ni. Èmi gangan tó ń wo ilé tó ń wo yìí ò ti sú mi. Ojoojúmọ́ oorun yìí ni sáá. Bí n bá sùn tí bá tún jí, n ó tún wo sinimá. Bí ẹ náà bá tún sú mi, n ó rìn jáde lọ fúnra mi, n ó tún rìn wọlé. Mo ṣẹ̀ṣẹ̀ ní ń pè yín náà ni pé bẹ́ẹ̀ bá tiẹ̀ rí ọ̀nà kan tèmi náà lè máa gbà lọ tó jẹ́ pé láàárọ̀ àjọ jáde, àá sì tún jọ wọlé lálẹ́. Mo ní ń pè yín fún nǹkó tó di pé ó wà tẹnu rẹ̀ jáde. Dájúdájú ò ní làákà ènìyàn. Àmọ́ mo wá fẹ́ kó o ṣèrànlọ́wọ́ kan fún mi.
Kí ni yẹn?
Yóò dáa fún yín. Àmọ́ ìwà bá ń ṣe báyìí.
Ẹ má jẹ́ mú owó, ẹ má jẹ́ kó sí kànga. Ṣe rí owó tẹ́ ẹ ní lọ́wọ́ náà tí ń gbà tí ó jẹ́ ètò tẹ́ mi lọ́rùn. Ó ṣe jẹ́ ká jọ rò ó, kó o fún mi ní bí àsìkò bí oṣù kan kí n fi ro òwò tó bá tó àti èyí tó bá yẹ mí, tó jẹ́ pé èmi gan náà mọ̀ nípa ẹ̀, kì í ní kò ní jẹ́ pé tí n bá kówó báyìí inú kànga lówó wọ̀. Ẹ fún mi lásìkò díẹ̀ kí n fi ronú sí i.
Ṣe rí, tó bá jẹ́ pé one month yẹn, one month náà pẹ́ jù. Mo máa fẹ́ kẹ́ ẹ ro dáadáa ìtẹ́ bá mọ̀ business ẹ mọ̀ pé yes, eléyìí máa pay mi tí mi ò dẹ̀ ní regret lórí ẹ̀. Well, Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ọ̀dà, Ọlọ́run ó sì fún wa rò pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ń gbàdúrà kó dáa fẹ́yìn náà, ọlẹ́yìn náà ò ní lọlẹ̀, ògo yín ò mọ̀ lọ́wájú ń gbà.
Àmín. Iṣẹ́ ti jẹun?
Ah, mo ti jẹ díẹ̀.
Ẹ yóò nìyẹn o.
Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, mo yó, mo yó. Ẹ ní bọ́ mi panu léyìí.
Yéè, ó ga. Ẹ bọ́dá mi o, àbẹ́yìn náà já sí gbogbo system yìí, bóyá kí n gbé wá.
Pé tibítibí tí o bá ní gbólúwẹ̀ lulẹ̀.
Ẹ lè mú.
Èmi náà lè mú.
Ẹyin, no problem.
Ó dáa, kò sáà fẹ́ bọ́ mi pa. Ibi inú kíchìn náà ni kìíní wà wà. Mo dẹ̀ àná, mo dẹ̀ fẹ́ gbà lọ́wọ́ wọn.
Uncle, kí ló ṣẹlẹ̀? Kí ló wà ní kitchen?
Ẹ kíní super glue tí a lò kù lánàá, Túndé dẹ̀ mú wọ bí, kò tẹ̀ wá yé mi ibi tó fi sí.
Tó bá di o. Ẹ ṣe wá ń tú kitchen mi. Uncle ẹ̀wọ̀n, I don't allow people in my kitchen. Ah, àbí kí ni irú gbogbo nonsense yẹ kàn wá síbẹ̀ kan tú? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, let this be the first and the last time tẹ máa wá sínú kitchen mi tẹ máa wá tú. Then super glue nínú kitchen. Ah, please, what's this now?
Ẹ jọ̀ọ́, má bínú, ṣé nǹkan tí mò ń sọ yìí ó ju ọ̀rọ̀ super glue lọ?
Ẹ káì, ah, ẹ káì, mi like ẹ. Ah, mo ń sọ nǹkan tí mi ò like fún yẹn, dẹ̀ tí fẹ́ máa query mi. Ẹ jọ̀ọ́, ẹ máa lọ sí yàrá yín. Ah, mi like èèyàn máa tú kitchen mi. This is my own home.
Má bínú.
Ah, mo ní kinní. Sọ fún wọn pé wọ́n tún fẹ́ máa query mi. Bá ti di ní ẹdùn láàmú bá tí mo tí mo tí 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 mo gbà. What the hell is that? Super glue nínú kitchen.
Ọmọ nìyí, sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ sọ yìí, mo fẹ́ kó mú kó lè fi ọpọlọ àgbà kó fi pé ni. Ọ̀rọ̀ náà dá lórí ọ̀rọ̀ ìyàwó Túndé o. Gbogbo ìṣe tí ìyàwó Túndé ń ṣe nínú ilé Túndé àbúrò mi kò jọ bí ẹni pé ìyàwó lé, ó jọ bí ẹni pé òun ló fẹ́ Túndé sílé ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìyẹn ni mo ṣe wò ó pé kí ni mo lè ṣe, torí mi ò fẹ́ nǹkan tó máa dàbí ẹni pé bàbá ọkọ kan ló wọ́ ọ́nú ilé ló dẹ̀ dánú lérú. Mo sì wò pé mi ò lè bá Túndé sọ, àfi kí n bá ọ̀ tó jábúrò ẹ̀ sọ. Mo sì mọ bó ṣe bá wọn sọ̀rọ̀.
Bọ́dà mi, mo understand yín, but gbogbo nǹkan tí Péjú ń ṣe yìí, mi ò expect ẹ̀ sí ara. But ẹ má worry, èmi á lọ bá Túndé, màá bá sọ̀rọ̀ kó wọ́n ìyàwó ẹ̀.
Mo dẹ̀ fẹ́ tó bá fẹ́ bá sọ náà, mọ bó sì bá sọ, nítorí pé ọ̀rọ̀ obìnrin le gidi gan, kó má dàbí ẹni pé èèyàn kan ló ń tójọ́ wọn kiri o.
But a kàn lè lajú wa sílẹ̀ kí Péjú dàrin ọmọ ìyá rú náà. Ẹ má worry, màá handle ẹ̀.
Èmi tiẹ̀ kókó wò pé tí n bá rí bíi tọ́rọ́ kọ́bọ̀ kan ṣàjọ, bóyá kí n kú fi wọn lé wọn lẹ̀ kí n lọ gbalé síta, bóyá àlàáfíà lè jọba nu ilé wọn, kò ní sí ọ̀wọ̀ kankan mọ́.
Ọ̀rọ̀ yín yé mi. Kò ń ṣe pé àti gbalẹ̀ fún yín ní problem. Ṣe rí Ìbàdàn tí wọ́n gbé mi wá ń sìn, ọ̀dọ̀ fiancé mi lèmi náà ti rán manage. I get little time, èmi náà wáyé máa gbalẹ̀.
Báwo lè sọ̀rọ̀ jìnnà, báwo lè sọ̀rọ̀ jìnnà, gbogbo ẹ̀ pátápátá ló kó yé mi. Kó o tó kú lẹ́kọ̀ọ́, ṣèbémi rẹ̀ náà la jókòó la sọ. Bó bá wá Ìbàdàn náà títí tí ó fi dáa náà, bí kan lè yàn ń forí pamọ́ sí. Ó kún nǹkan tí ò jẹ́ kí mi náà fọ̀rọ̀ yìí lọ ẹ̀. Mo sì wò pé ká mọ bá ṣe fi eégún tòlótọ́ tí ò ní sáré kankan nínú ilé ẹ̀ mọ́.
Ẹ túbọ̀ ní sùúrù fún mi.
Ẹ kúlé o.
Ah, My baby.
Yes, sir.
Ìyàwó mi.
Yes, sir.
Ẹ ǹlẹ́.
Ṣé ìbínú bàbá ọkọ mi? Àwọn ọlọ́jà náà yìí ti pàtẹ́ o. Pápá sí oúnjẹ yín máa ready.
Mo yọ̀rọ̀ ẹ lẹ́nu, kò sí ìbínú kankan bí kan, ó sì mo dúpẹ́.
Bọ̀dá mi, ò ṣe wọ́n lálejò ni.
Àwọn nọ́ọ̀sì sọ pé kí n ní sùúrù, bóyá tó bá jẹun tán.
Èmi yìí ṣàlejò, má wulẹ̀ yọ̀rọ̀ ẹ lẹ́nu sórí bóyá o mọ̀ pé òun ò lọ lónìí.
Kí n tó lè kú ònú ilé yín, ó dọ̀là kí n tó dẹ́kọ̀.
Òkè yẹn náà dà bẹ́ẹ̀. Ẹ sáré lọ sóúnjẹ.
Ẹ ọ̀ya, go fast, Be fast.
Bí mo ń bọ̀. All right, babe, mo ń bọ̀.
Thank you. Ẹ ra fílà. Ẹ
Ọ̀dà.
Mo gbé, mo gbé. Túnjí, Túnjí, ah, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ẹ nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ yìí, ẹ ti ẹ̀ ṣàánú mi, ẹ ti ẹ̀ wo wàhálà mi rárá. Ẹ wọ Ọlọ́run, báwo máa ṣe bímọ méjì tí méjèèjì ò níyàn tí ò ní yanjú tó fáwọn ọmọ mi dà mí láàmú torí Ọlọ́run. Ah, ẹ̀yà bíi amẹ́dẹ̀ ń wò mí, ẹ ti ẹ̀ ṣàánú mi lórí àwọn ọmọ yìí. Ah, Túnjí, ó fẹ́ pa mí ní Túnjí, ẹ ó fẹ́ pa mí ní. Ah, Ọlọ́run, ẹ àwọn ọmọ wo lè bá wà fún mi lọ́mọ.
Tó bá kú ọwájú mi, màá sẹ́ ẹ ní kò lórí.
Ẹ mo gbé o.
Wo bí ìyàwó ẹ ṣe máa treat ẹ̀gbọ́n mi, like ẹ rárá. Ó ti yé ẹ. Ah, at least Bùrọ̀dá Fẹ́mi ò ṣe tí obìnrin kan lè máa fi wọlé anyhow, torí pé o fine, o lówó lọ́wọ́, o wà òkè, níyàwó ẹ ṣe dúró tiẹ̀. Tó o bá ní anything, kò ní dúró. Ikú wa lẹ́gbọ́n yìí dẹ́gbà kú torí káwa lè jẹ́ èèyàn. Ṣé wàá dá ká fi ibi sán fún?
Dúró náà nìyí, gbogbo nǹkan tó ń sọ látẹ̀kùn òye mi. Ṣorí tó bá máa bá mi sọ̀rọ̀, go straight to the point, jẹ́ kí n mọ ibi tó ń lọ. Ṣé yẹ?
Túndé, ó yẹ kó yé ẹ, ó yẹ kó yé ẹ. Èmi kò fẹ́ kó òrókò tó ṣe ni.
Ṣé kí ni? Ṣé kí ni? Irú ọ̀rọ̀ wèrè wo ló ń bá mi sọ yẹn náà? Dúró, ṣé ẹ̀gbọ́n gangan náà pè ẹ́ fúnra lára wọn ni pé mò ń máa treat àwọn, àbí ó kàn wùn ẹ́ kó kàn wá bá mi, kó máa sọ fún mi, kó máa bá mi sọ̀rọ̀ anyhow? Wo, tí bíbá yìí bá ti sú ẹ̀gbọ́n kán, kúkú pè mí, kán sọ fún mi. Ó pè ju bọ́n ṣe ń ru ọ tó ń rojọ́ èmi àti ìyàwó mi tó kàn ń ro fẹ́ anybody káàkiri.
Ẹ Túndé, èmi ní anybody? Mo ń bèrè lọ́wọ́ ẹ ni.
Tí ẹ bá mọ̀ di ẹjọ́, ẹ jẹ́ béèrè ọkẹ́ tọrọ astagafurulai kẹ́ tó máa dá sí nǹkan tẹ́ mọ̀. Ṣé ọ̀nkú náà wá rojọ́ fún yín pé wọ́n ń treat àwọn anyhow? Ẹ̀yin ò ṣe bí wọ́n wí pé ìwà wo ni wọ́n wù kan tó máa treat wọn anyhow? Ó easy bẹ́ẹ̀ lẹ́yìn ò gbà wọ́n sọ́dọ̀ yín kan máa gbé lọ́dọ̀ yín. Ah, àbúrò ọ̀rọ̀ wo lẹ́ ń sọ gan ẹ̀ náà?
Ojú èmi ni wọ́n lánàá gbàgà ló ń sọ̀rọ̀ síbẹ̀. In the first place, ta ló pè é sọ̀rọ̀ tá à ń sọ yìí? Ìyàwó ní ẹ nínú ilé yìí and you will remain a wife. Kí ló ṣe ẹ́?
Níyì, Níyì, how dare you talk to my wife like that? Kí ló ń wọ́rí ẹ̀? Ṣé orí ẹ̀ ti dàrú ni?
Túndé.
Yes.
You slap me.
Mo gbá etí ẹ̀. Ó fẹ́ gbá ẹ, èmi ni wọ́n ó fẹ́ gbá mi létí níyì. Orí ẹ̀ ti dàrú.
Kò lè respect èmi nígbà tó jẹ́ pé ìwọ̀ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n orúkọ ló ń pè, báwo ló máa pè mí?
Ẹbí wo ọmọ kan tó ṣẹlẹ̀, wọnú ilé lọ, wọnú ilé lọ, mi fẹ́ gbọ́n kankan lẹ́nu ẹ̀. Ó dàbí pé torí pé mò ń bá ẹ ṣeré, o ti believe pé mi àti ẹgbẹ́ mi ò gbà lọ́wọ́ ẹ̀, mo sì gba 2 years. Kí ló ń gbénú ọmọ yìí náà? Ṣé tí mo bá dẹ̀ ń dákẹ́ yẹn mi pé bóyá mi ò ń ṣe ẹ̀gbọ́n tó mo mú yín torí pé mo jẹ́ ẹ̀gbọ́n tó ju yín lọ ni. Well, má worry.
Orí mi rọ̀lẹ́ yìí, ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ yẹn. Mi ì fẹ́ kó ọ̀rọ̀ yẹn gbélé mọ́ tó ti yẹ. Ẹ má jẹ́ àfẹ́fà yìí. A lè fi parí ẹ̀ o. Ọ̀gágun, mo lọ́dà.
Ìbòlẹ̀ ẹ̀rọ mi. Àníbòlẹ̀ ẹ̀rọ mi.
Túnjí, Túnjí, nígbà wo ló dé náà tó fẹ́ máa rìnrìn àrè kiri? Wàá kàn máa rìn kiri sábẹ́ ẹni tí ò lólùṣọ́. Ẹ̀yin méjì náà lẹ́wàá lé kí wàá ní wúwúlò yín. Kò sí kọ̀ọ̀kan nínú yín tó máa wúlò fún mi.
Daddy, daddy, kí ni mo gbọ́ tẹ́ sọ yẹn? Ẹ sọ pé àwọn ò wúlò fún kankan àbí?
Ṣé wúlò ni? Ìwọ ṣé wò wúlò? Àbí ìwọ ṣé instead kó pa ire ẹ bí olè bí olè bí àfọ́rá mọ́ nǹkan kankan ló wà lọ́wọ́ ẹ̀. Ọkùnrin wo ló fẹ́ gbé wọ̀ sílé? Ẹ̀gbọ́n ẹ̀ rẹ̀ bí ẹ tí gbóná bá jà ní.
Ẹ tóbi, ó tóbi tẹ bá bí ẹ dáàdi. Lẹ́nu yín, ẹ náà wà òwúlò.
Ẹ̀yin ni kẹ́ ẹ yẹṣẹ́ wọ́n yín wò tó tẹ bá múnú bí mi, màá dáná sun gbogbo nílé tí ò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ìwájú ilé tèmi wájú ní.
Bẹ́ẹ̀ tó yẹ pé ọkàn mi kì í tọ̀ mí jẹ. Bọ́kàn mi ṣe ń sọ bẹ́ẹ̀ lórí ẹ̀yin lẹ wà á di ọ̀rọ̀ wa.
N tó sọ fún yín nìyẹn pé kí mo orí yín ò pé o, ìyá yín tí ò dẹ̀ sí lé ni kódẹ̀ tó dé àtẹ̀mí àtẹ̀yìn ẹnu ẹ̀ láwa ẹ.
Ṣẹ́ni èmi ò ráyè láti dúró síbẹ̀ láti máa sọ gbogbo bullshit yẹn.
Wọ́n my friend, mú kọ́kọ́rọ́ mọ́tò yẹn fún mi. You see? So kí lẹ wá wúlò fún sẹ́yìn? Kí lẹ wúlò fún? Báwo lẹ ṣe wúlò sẹ́yìn?
Ah, ọmọ ọ̀gá o, lẹ́nu Túndé kémi ó jáde kúrò nínú ilé òun, àbí Túndé ti gbàgbé ni níjọ́ jíjẹ níjọ́ àríjọ ńjọ́ kẹrẹ́ pé ibi sùn tó pé ibi jí, èmi náà mà ní abẹ́mi kọ́ ni mò ń gbé gbogbo yín ni mò ń rà yín kiri. Nígbà Túndé wá jẹ́ èèyàn tó dé èèyàn tán, tí Túndé dolówó ló wá mọ̀ pé mi ò mọ̀ ṣe mọ́, ló wá bẹ̀rẹ̀ sí gbá mi bí ẹni gbá bọ́ọ̀lù òun àtaya rẹ̀. Ah, ìyà jẹ mí.
Àbí Túndé kọ́ ni? Ọ̀rọ̀ Túndé sì ń yà mí lẹ́nu ṣá. Ah, kò ń sojú lásán because ah, Péjú, ah, wàláì ma kò ní dúró nù ilé yẹn, mo fi Ọlọ́run bá búra.
Ẹ fi Péjú lẹ̀ o, ọ̀rọ̀ Péjú kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ah, ebi ń ta fọ́n fèrè ni fèrè ń fọn jáde, ìtí Túndé ní fẹ́ jọmọ̀ ṣe fún mi ní ìṣe. Ẹ fi Péjú lẹ̀ o. Túndé kò sí tí wọn ó ṣe, wọn ò gbọdọ̀ ní kó mọ̀ dáa fún mọ́, ṣùgbọ́n tí n bá kí alájọbí, tí n bá kí alájọbí kò ní rọ̀ o, mo sì wí.
Ẹ má bínú bàbá ọkọ mi, ẹ lóòótọ́ ìyàwó lèmi náà, ṣùgbọ́n obìnrin tó bá fẹ́ jẹun ọkọ pẹ́, ó gbọ́dọ̀ káwọn ẹbí ọkọ ẹ̀ mọ́ra ni. Nǹkan sí Péjú ṣe yìí ò dá, ó kù díẹ̀ káàtó.
Kò ṣe pálá Túndé náà ló fi ń mí ni, ó sọ̀rọ̀ sí yan gbàgàgbàgàgbàgà anyhow. Ah, nonsense. Ẹ wo ọ̀rọ̀ tí kúrò lọ́rọ̀ yín nìkan, ó ti di ti gbogbo wa.
Mo wí o, mo wí njọ́ náà lọ́hùn, mo wí wípé ibi tí mò ń gbé ó tẹ́ ń lọ́rùn, ilé ẹni láti jẹ̀kútẹ́ onídòdó onígbẹ̀dọ̀ sáàkì mọ̀ kó bọ̀ wá sílé òun kájọ wọn gbé pọ̀. Mo ní ó jẹ́ ìjìnà sí oní rárá, ṣe tó fẹ́ fojú mi ríre.
Ẹ má bínú, ẹ má bínú.
Wọ́n ti ẹni ẹ̀sìn torí pé mo wọ́n kó.
Wọ́n ní ẹ̀ṣẹ̀ mi làwọn ọmọ mi ń jìyà ẹ̀. Táwa ni mo ṣẹ̀ báyìí? Ta ni mo ṣẹ̀ tí ò lè dáríjì mí? Ọ̀rọ̀ ayé mi wá sú mi pátápátá o. Mo ti rò ó, rò ó, rò ó, mi ò ríro. Olúwa jọ̀ọ́, dáríjì mí.
Báwo wà lára Uncle Túndé báyìí?
A ṣì wà ń bẹ̀ o, ṣì wà ń bẹ̀.
Ó mì pé wọn ò tí wà òkè náà.
Òkè kẹ̀. Ah, àbí Túndé ń wọ̀ sí?
Kí wá làwọn ẹbí wọn wá ń ṣe sí?
Ẹbí? Ṣé Túndé lẹ́bí ni? Àwọn ẹbí wọ̀? Àwọn ẹbí tó jẹ́ wípé ọwọ́ epo báyìí náà báyìí mi àti Túndé la. Ìgbà tí ẹ̀jẹ̀ kékeré ta sọ́wọ́ Túndé báyìí, ṣe ni wọ́n fi rí ìfẹ́.
Bọ̀ kí ló dé tán ṣe bẹ́ẹ̀ yẹn? Tá bá ń jà bí ká kúkọ́ náà.
Ah, àwọn eléyìí ò mind kémi àti Túndé wọlé láàyè o, ò mind o.
Ọ̀gá, ìgbà wo ló tún lọ sọ́dọ̀ wọn báyìí?
Ojoojúmọ́ ni mo máa ń lọ wo Túndé. Iṣẹ́ kí ni mo gbà? In fact, in the next one hour sí, mo máa lọ. Torí ìwọ gan tó wà níbí ni.
Are you serious?
Yes.
Okay, bí akémi náà kúkú fẹ́ kàn dúró ká jíjọ lọ.
Ah, thank you. Thank you so much.
Tuntun.
A ní fi irú eléyìí gbà.
Àmín, àmín, àmín.
A ní fi irú eléyìí sọ fúnra wa.
Àmín.
Thank you so much. Thank you.
It's okay.
Ẹ bóyá kí n kúkú lọ múra. So ká kúkú máa lọ.
Okay.
Thank you.
Amúnirí nínú iṣẹ́ ara wa wípé ọmọ yín ti ṣẹ̀ ẹnìkan. Ẹni tí ó ti ṣẹ̀ yìí, ó jẹ́ ẹni tó súnmọ́ pẹ́kípẹ́kí tí wọ́n yọ máa ń ríra ní gbogbo ìgbàkigbà.
Ẹ dákun, ẹ àfà. Ẹni tí ẹ ń sọ pé ọmọ tó wà lọ́dọ̀ yín tó ṣẹ̀, ẹni bọ́ bá ti rí tó bẹ̀ tó túbá, kó tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀. Ẹ dákun, tí ó bá ti tọrọ àforíjì, ṣé gbogbo àárẹ̀ tí ń bẹ lára rẹ̀ pátápátá ṣé yóò lọ?
Ṣe tí ẹni tí ó ṣẹ̀wọ̀n tó bá ti wá lè ṣe àdúrà fún ẹni ẹ̀ bá bẹ́ ó, tó bá lè ṣe àdúrà fún gbogbo àìsàn, gbogbo àìsàn pátápátá lọ́la Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo àìsàn wọn lọ pátápátá ni. Àmọ́ ẹ̀ tẹ̀ nínú kó tó jẹ́wọ́.
Ẹ wo ẹ àfà, ṣe rí bẹ́ẹ̀ tí ń bá mi sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni mo sí làákàyè rí mi lẹ̀. Mo wá ń ronú pé ta ló mọ yìí lè ṣe o, ta ló wọn àti ẹjọ́ láwọ̀ o, ta ló wọn àti ẹjọ́ níjà o. Ọ̀gangan ọ̀nà mo wá já sí. Bẹ́ẹ̀ ni, torí pé ó ní èèyàn kan tóun àti ẹjọ́ láwọ̀, kódà ẹ̀gbọ́n ẹ̀ tímọ́tímọ́, ọmọ ìyá ọmọ bàbá làwọn méjèèjì. Ibẹ̀ ni ọ̀rọ̀ yìí ó ti wọ́ wá. Ó má lọ jẹ́ pé ẹlẹ́dàá Fẹ́mi òun ní ń bínú. Àmọ́ bẹ́ẹ̀ tí wàá sọ yìí, tẹ̀sí ni pé tá a bá ti lọ bá, tó bá ti bẹ̀bẹ̀ tó túbá tó sì dáríjì, kò sí wàhálà mọ́. Wọ́n wá gbogbo ọ̀nà tí wọ́n mú dé àyín tí ó fi wá sórí fún àbúrò rẹ̀.
Ẹ tẹnu o.
Mo kàn yín lára tán.
Ẹ tẹnu o.
Mo kàn yín lára tán àfa. Ẹ kú sẹ́. Mo wá wò pé tọ̀ níbi ọ̀rọ̀ dé dúró yìí, dákun dábọ̀ kó fi yè dénú, kó fi yè dé gbogbo ara pàápàá. Ẹ ṣàforíjì fábúrò rẹ̀, kó bá ń ṣàdúrà fún kí n ti ń ṣe kó tán pátápátá ní tí mo torí ẹ̀ wá rí ọ.
Ẹ bàbá, ẹ má jẹ́ kí n tàn yín jẹ o. Gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá látàárọ̀, gbogbo ẹ̀ pátápátá ló yé mi. Àmọ́ mo fẹ́ fi nǹkan kan yé yín dájúdájú. Sẹ́rí gbogbo Túndé sẹ̀yàn kan kò sẹ̀yàn kan kó lọ tọrọ àforíjì, bóyá nǹkan tó ń ṣe Túndé bóyá láti pàṣẹ mi ni, irọ́ pátápátá ló wà ń bẹ̀. Èmi ò ṣe Túndé o, mi ò mọ ọwọ́ mọ ẹsẹ̀, mi ò mọ àìsàn kan tó ń ṣe. Tèmi ni pé ó ṣẹ̀ mí, ó ṣẹlẹ́dàá mi, mi ò dẹ̀ lè dáríjì. Tó bá jẹ́ pé láti pàṣẹ pé ẹ fẹ́ kí n dáríjì Túndé lẹ ṣe wá, ẹ gbàgbé ẹ, ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́la o. Gbogbo ọ̀rọ̀ èmi àti Túndé, ọ̀rọ̀ wa ti di àríkọjá tó balẹ̀ tó sú. Mi ò ní sọ jù yẹn lọ.
Ah, Fẹ́mi, mú sí bẹ́ẹ̀. Dákun, ẹ wo sórí bá a bá ní ká wo dídùn fọ̀, ó ṣeé ṣe ká họra wọnú eegun. Tá a bá sì ní béjò ṣe gùngùngùn tó láì dáná sun, ó ṣeé ṣe ká dáná sun lé. Ẹ má rò bẹ́ẹ̀ o. Dákun torí Ọlọ́run ọba, ọmọ ìyá ní ọmọ bàbá ní, wọ́n sì lọ́mọ ìyá ìyá ọmọ bàbá ní bàkílódé. Ẹ ṣàforíjì fún òun náà ti mọ̀ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ọ́.
Ẹ wo bàbá, ẹ má jẹ́ n fi látó ti kó, ẹ má jẹ́ kí n fi inú àwò fún mi. Èmi àti Túndé ò lè ṣe pọ̀ mọ́. Kò sì sẹ́ni náà tó lè sọ tí mo lè gbọ́. Bẹ́ẹ̀ bá rọ̀rọ̀ mi tẹ́ bá gbé wá bá mi, bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí kí n dá yín lóhùn, mo dá yín lóhùn. Àmọ́ lórí ìta wà yìí, ẹ dákun torí Ọlọ́run, mi ò tó rágbàfẹ́, ẹ dákun.
Ẹ Fẹ́mi o, ẹ Fẹ́mi. Sọ̀rọ̀ ìyá mi nǹkan mi.
Pẹ̀lẹ́. Ibo ló sọ pé ó ti ń bọ̀ ọ̀nà tó dẹrù tó tó báyìí?
Àṣírí nìyẹn o. Àwọn family Túndé má ló lé mi lé.
Kí náà ló ṣẹlẹ̀?
Lórí ọ̀rọ̀ Túndé àti olórí burúkú ẹ̀gbọ́n Fẹ́mi yẹn náà ni. Wọ́n ní ká lọ bẹ̀ Fẹ́mi, ká lọ tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kó lè lọ, gbogbo nǹkan tó ń ṣe Túndé kó lè lọ. Mo dẹ̀ sọ fún wọn pé kó má bínú pé mi ò lè lọ.
O bá má ti ṣe bẹ́ẹ̀.
Why? I don't want to have anything to do with them. Ṣé ẹbí gidi ni wọ́n ni? Ah, mo ti vow pé mi ò fẹ́ ní anything bá Fẹ́mi àti Níyì ṣe mọ́ títí màá fi kú.
Péjú, ṣé bọ́kọ ẹ ló fẹ́ ṣe fún?
It doesn't matter. I can't.
Ṣé condition tí ọkọ ẹ wà látijọ́ ìjọ ṣó tẹ́ ẹ lọ́rùn ni?
I can't. Can't. Mi lè bẹ̀ wọ́n. Mi lè bẹ̀ wọ́n.
Ok, Kí ló wá fẹ́ ṣe báyìí? Níbo ló ń dẹrù lọ?
Kí ló wí?
Níbo ló ń dẹrù lọ?
Maybe ni, of course. Mo kàn fẹ́ wà níbí fún one week ní kí n tó find way mi. So ibo ni kí n gbẹ́rù mi sí?
Yeah. Kúlé, báwo?
Kátàrọ̀, báwo ni ṣe?
Ẹ káàbọ̀ sà.
Ẹ kújọ́ mẹ́ta o.
Yes, sir.
Ojú tó ní máa gbó kẹ́. Báwo lára ọkọ yín, ṣó ti better?
Ara ẹ̀ ń balẹ̀ díẹ̀díẹ̀ sà.
Ọlọ́run á mú wọn lára dá.
Ẹ ṣé sà, àmín sà.
Ìwọ ló kó àlejò.
Ó ṣe, kátàrọ̀, mo ń bọ̀. Ẹ ọ̀rẹ́, ó jẹ́ sáré lọ rí bàbá ẹ̀ kí n délé fi yẹn náà ṣàlàyé ọ̀rọ̀ tiẹ̀ fún.
Àbóyá kò kúkú sọ yàrá yẹn sódà máa kúkú kẹ́rù mi síbẹ̀.
A ní mò ń bọ̀.
Má fún mi ní guest room o. I like suit ọkọ ẹ̀. Fine.
God. Ah, yeah.
Báwo?
Not bad.
Kọ́tàrọ̀.
Àwa ni ìjàre.
Dẹ̀ jọ̀ọ́, má bínú pé mi ò tí jẹ́ kó relax. Mo máa fẹ́ rí ẹ fọ́rọ̀ kan ni.
O fẹ́ rí mi fọ́rọ̀ kan? O fẹ́ rí mi nítorí ọ̀rọ̀ rẹ̀? Yá! Ṣùgbọ́n pé tipẹ́ tí mo ti máa ń sọ fún ẹ wípé lady yóò ṣe ẹni tó lè máa bá rìn. Yá! Mo ń ṣe ẹni tó lè máa bá rìn rárá because gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá, gbogbo ẹni mò ń gbọ́. Ara ọkọ ẹ̀yàn ò dáa. For months back, wọ́n wá lẹ́nìkan tó sọ fún ọ wípé kó lọ bẹ bóyá ẹni tí ọkọ ẹ̀ ṣẹ̀ ni àbí ẹni tó ṣe ọkọ ẹ̀. Bí tó bá ti bẹ̀, ara ọkọ ẹ̀ máa gbádùn. Ó wá lóun ò lè ṣe. Ó wá ń kẹ́rù bọ̀ ń bí. Ṣé ìbàjẹ́ ni family ẹ ni? Tell me!
Díẹ̀, má bínú. Ó kàn fẹ́ stay for just one week ni.
Ó kàn fẹ́ dúró síbi for one week. Ó dàbí ẹni pé nǹkan tí mo sọ yìí ẹ̀. Ó jẹ́ kó mọ̀ pé mi ò ní interest. Yeah, mi ò ní interest. Jẹ́ sọ nǹkan fún ẹ, mo fọlọ́run bá búra. Kò lè sun ọjọ́ kan bí báyìí. Nínú ilé kò lè sun ọjọ́ kan bí títí a lọ sọ. Yá, lọ sọ fún. Lọ sọ fún pé mo ní kò lè sun ọjọ́ kan nínú ilé yìí. Period.
At least.
Má jẹ́ wojú ẹ o. Má jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó dájà lé láàrin mi àti ẹ. Please. Má jẹ́ kó dájà lé láàrin mi àti ẹ o. Mo ti lọ látàárọ̀, mo ṣe dé ni. So mo ní many things láti ṣe nílé. Please, jọ̀ọ́ Ọlọ́run, má fún mi ní headache. Please.
Díẹ̀.
Alba, kí ló dé tó pẹ́? So yàrá wo ni kí n lọ? Mi ì fẹ́ guest room, please.
O ò ní lè dúró síbí.
Why? Kí ló dé?
Ó ṣàmọ̀ pé èmi kọ́ ni mo nílé.
I understand. Torí ọkọ ẹ̀ bẹ́ẹ̀. Bó ṣé mo kàn lè sùn síbí ìdọ̀la?
Wo rẹ̀, o ò lè dúró. Bóyá kó lọ lodge hotel. Tó bá dẹ̀ ti dàárọ̀ ọ̀la, ìwọ kan pè mí, màá bá ẹ ń bẹ̀.
Oh, thank you.
Ẹ gbẹ́rù ẹ̀. Pè mí o, kò pè mí. Ṣé olówó lọ́wọ́? Àbí kí n fún ẹ lówó?
Ah, olórí ẹbí, ẹ wo, mo ti ṣe àwọn ọmọdé yìí o. Ẹ àwọn Fẹ́mi àtàwọn àbúrò ẹ̀.
Sórí ariwo ọ̀sẹ̀ ọ̀sẹ̀ tó ń pa látàárọ̀ yìí, òun kọ́ ni kókó. Ìwọ fúnra lára ẹ ló ránṣẹ́ sí wa pé tọ̀, ọ fẹ́ bá àwọn ọmọ olóògbé àtàwa, ọ fẹ́ bá wọn sọ̀rọ̀. Ó ti dé àyín, ń tó bá ṣẹlẹ̀ ní pàtó gan-an, òun ni kó sọ. Sọ gbọ́. Nítorí pé bó ti ń wo yìí, lẹ́yìn Níyì tó wà àyín, ẹ̀gbọ́n ẹ̀, ara rẹ̀ ò yá. Fẹ́mi sì rèé, ìyún ló wọn bá wa lẹ́nu pàdé. Bó bá jẹ́ pé ara àti sọ̀rọ̀ pé kò sáwọn méjì ń mú àyín ní tì ọ́, sọ àwa náà là á dà gbogbo ẹ̀. Sọ gbọ́.
Nígbà tí nǹkan rí bó ṣe rí, tí mo wá jáde, tèmi náà rí sọ̀rọ̀ yẹn. Bíi pé kòkòrò kọ̀ tààyàn ló ṣe bẹ̀rẹ̀ o. Bí kì í ṣe ọ̀rọ̀ kòkòrò kankan pé èrè ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ni. Pé Wọ́n sáré pé ìgbà ẹ̀yìn gbogbo ẹ̀yin mo ṣe ẹ̀yin ẹjọ́ ẹjọ́.
Wo àní ọ jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Bọ́ bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ẹ̀hẹ́n, bọ́ bá jẹun tá a dáríjì ọ ni á dáríjì ọ, bẹ́ẹ̀ bá sì ní àforíjì á ní ọmọ lọ.
Tiẹ̀ kò tiẹ̀ bérò tèmi mu rárá rárá ni. Wọ́n lè bá mi sọ mi tiẹ̀ fẹ́ gbọ́.
Ẹ wò ó, ṣe rí lóòótọ́ àti lódodo, ẹ̀gbọ́n yín ni, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wò ó, kí etí wo ló ń bá yín gbọ́rú ẹ̀? Lẹ́yìn ìgbà tí ẹ̀gbọ́n yín kú tán, ẹ wá lẹ fẹ́ ra gàbú gbogbo ogún ọkọ mi. Kò ṣeé ṣe o. Ṣé bí ẹ fetí ara yín gbọ́ nígbà tí lọ́ọ̀yà ń ka will, ẹ ṣáwọn ń bẹ̀, kì í ṣèmi ni mo kọ́. Tí ẹ bá mọ̀ wípé iṣẹ́ apá yín ò ká yín lọ, ẹ lọ wá ṣẹ́kúnṣẹ́ yín.
Èmi ni wọ́n bá sọ̀rọ̀ báyìí, wọ́n tá a fẹ́ wọlé. Lẹ́yìn ìgbà tẹ́ gbọ́n mi tó tí ò fẹ́ fẹ́ ìbára tá a fẹ́ nu sí rèé.
Bàtẹ́wọ́ bá sọ̀rọ̀ ńkọ́?
Ẹ máa wo obìnrin yìí o, ìwọ ọmọ bá ṣe kọ́lé yìí ni. Àbí kì í ṣe pé a ti fẹ́ tó kó tó jẹ bó bá lé ńlẹ̀ ni. Ìwọ mọ̀ gbà tèmi ń forí ru pọ̀npọ́n tá ń sáré kiri. Ìwọ mọ̀ gbà yẹn ni. Ẹ̀tọ́ tiẹ̀ ni pé kò yẹ kí wọ́n lè sọ fún mi pé ẹ̀ dáàdì Túnjí o, ẹ̀yin ẹ mú bí apala kan lẹ́yìn, ẹ má dáhùn sí nǹkan tí lọ́ọ̀yà sọ o. Torí fún tó ṣe yìí, ó tiẹ̀ ní rí nǹkan kan jẹ́ ń bẹ̀.
Kí lẹ̀ ń sọ tó ń dùn mọ́ yín lẹ́nu? Kí ní kẹ́ má palapá kan, kí ní kẹ́ mú láyéláyé, kò ń ṣe bíbà ẹ̀. Ẹ fẹ́ fọwọ́ lágbá mi lójú àbí? Kò ṣeé ṣe, kò tí ẹ ṣeé ṣe ni, kò ṣeé ṣe, kò ṣeé ṣe.
Mo ti gbọ́. Ok, mo ti gbọ́ o. Mo ti gbọ́ o. Ẹ o ṣé o. Mo ti gbọ́. Àbí kì í ṣe eléyìí? Ilé. Ilé tẹ́ bá wà lápọ̀ ilé. Wo bó jẹ́ kú ló lọ kó bó jẹ́ àkúté ni ó kì mí àti ẹ. Ilé. Ok. Olúfúnmiláyọ̀, látàrí ìyà tí mo jẹ nígbà tẹ́gbọ́n mi wà láyé lórí ilé àti ogún ẹ̀ tí mò ń fi òru rù pọ́npọ́n tá à ń kó yẹ̀pẹ̀ tá a fi kọ́lé tó jẹ́ pé kò sí ẹ ńbẹ̀, tó wá kú tán tó ló fẹ́ gàba lórí ogún wọ ìyàwó. Ẹ́n, ibi tó bá wà láyé láti jẹ náà ni, tó bá sí láyé ńkọ́. Tá bá láṣìkà, àwọn tí ó mọ bèrè ó máa bèrè o. Olúfúnmiláyọ̀, Olúfúnmiláyọ̀, Olúfúnmiláyọ̀ o. Níwọ̀n ìgbà tí afẹ́fẹ́ bá ń fẹ́ tó ń kangi oko lára, gbogbo tí n bá fẹ́ ni kó máa jẹ́ mi. O ò lè bá wọn jára ayé mọ́ o. Ará ọ̀run ni kó bá wọn jẹ́. O ò lè bá wọn péjọ mọ́ láyé yìí. Ọ̀run ni kò ti bá wọn péjọ. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni kó rí, bẹ́ẹ̀ ni kó rí.
Ẹ́ dádì, ẹ̀yin lẹ pa mọ́mì mi. Ọ̀dájú abiyamọ lẹ́yìn. Ẹ ń ṣe wẹ́ẹ̀ tún gbà wá. Ẹ Ọlọ́run ní dáríjì.
Ṣé látijọ́ tẹ ti ń lérí, tẹ ti ń lé kàńbì báyìí nítorí ogun ológun ni mo ti mọ̀ pé ìkà ènìyàn nìyín, ọ̀dájú ẹni bí ẹni téèyàn ń sá fún òní yín.
Ẹ yóò sí lọ́wọ́ àwa mọ́. Ìṣèbóun náà lọ́lọ́run ti fi àjẹ àwa ti dáríjì ọ àti yáàfin rẹ pátá.
Ẹni tó bá ti pààyàn, definitely ó yẹ kó pa òun náà ni. Ó ti yé yín, máa pe ọlọ́pàá, máa hand over àwọn fọlọ́pàá. Yes, wọn ìdájọ́ tó bá tọ́ tó bá yẹ wọ́n á sí lórí wọn. That's all.
Níyì, òótọ́ ọ̀rọ̀ wà nú ọ̀rọ̀ tó sọ, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ó wà ńbẹ̀. Àmọ́ jáwọ́ báyìí o, ẹ àgbọ́n tọ́lọ́hún o. Ẹ ṣe bí kìí ṣàwa la ti gibọ̀ ọlọ́fun pé kọ́ wá kà fúnra lára ẹ̀ lọ́ wá kà. Ìwọ filẹ̀ yáfẹ́ sọ mọ̀ pé ìwé mímọ́ méjèèjì tá à ń tẹ̀lé náà jẹ́ oyé wa pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí ó bá ṣe pé kó ronú pìwàdà. Ó sì ti wá ronú pìwàdà nínú ẹ yáfẹ́ ẹ ẹjọ́ ẹlẹ́fọ́ lọ́hùn àti pé pàápàá wo sórí tọwọ́ rẹ̀, ikú tí ó pa ní rúkì o. Bẹ́ẹ̀ ni ikú tí ó pa nù. Àti pé ìwọ wo báwa bá la ṣàforíjì fún Ọlọ́run ọba foríjì nǹkan, àbí tí ìyá yín tó kú tí ọba dáríjì nǹkan, kò sí ń dá ṣe. Àwa ti dáríjì, ìwọ náà sọ pé ọ dáríjì, ọ yááfì ẹ̀fọ́ lọ́hùn, kọ́ máa lọ, kọ́ máa kú àyín o.
Fẹ́mi. Fẹ́mi.
Pípẹ́ yìí ní fura dání. Bóyá ẹ rántí pé owó ilé mi ò tí ì di o.
Ta ni bá sọ̀rọ̀ owó ilé? N ò bọ́ sọ̀rọ̀ owó ilé. Kí ló dé? Má para ẹ sọ́lọ̀ lọ́rùn. Má fi wàhálà para rẹ̀. Ìwọ kan náà lọ́ọ́ ta pure water, ìwọ kan náà lọ́ọ́ ṣiṣẹ́ ìjọba nítorí pé kó lè bá àrùn àwọn àbúrò rẹ léèwé. Kí ló dé? Má para ẹ sọ́lọ̀ lọ́rùn. Ní sùúrù Fẹ́mi, ẹ̀mí ò láàárọ̀.
Bàbá landlord, gbogbo ń tẹ́ ń kàkún yìí sí nǹkan tó yẹ kẹ́ ẹ kàkún. Àwọn tẹ́ ń wò yìí, ẹbí mi ni wọ́n jẹ́. Èmi ni bàbá fún wọn, èmi nìyá fún wọn, èmi ni gbogbo gbogbo nǹkan fún wọn. Kò síṣẹ́ tí mo bá ṣe tó gbé, kódà kò sí èyí tí mo ná lé wọn lórí tó gbé. Ojú ọ̀nà ni mò ń tọ̀. Tó bá ṣe é ṣe tẹ́ ẹ bá tún wá rí iṣẹ́ míì tó jẹ́ pé mo lè ṣe tówó gidi lè jáde ńbẹ̀ tí mo lè fi rán wọn léèwé, ìbádẹ́ ẹ bá ń wà.
Fẹ́mi, ní sùúrù Fẹ́mi o. Ọkẹ ọsàfẹ́ para à ń gbòòrò mọ́di ẹ̀rẹ́ lọ kú, ọsàfẹ́ lọ sí lọ sáàkìtàn lọ jẹ sá wá ní sùúrù. Ẹni tó ní owó tó nìkan tó lẹ́ẹ̀kan ìjọ́rọ̀ mi yọ ẹ̀mí rẹ̀ ò gbé láti rán ọmọ méjì lọ sí yunifásitì lẹ́ẹ̀kan náà, ká máa ti sọ pé wọ́n ọmọ arápálá èyí ò bẹ́ẹ̀. Kí wàá ní ìdánilójú pé ọmọ tó tiẹ̀ wàá rán nílé ìwé ọ̀gán, kí ní ìdánilójú pé ó jèrè wọn?
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ jáde lẹ́nu yìí? Ẹni tó bá gbin àlùbọ́sà kò ní ẹ̀fọ́. Gbogbo èèyàn tó bá gbin àgbàdo báyìí ló máa kó ọmọ bọ̀ǹkù ní ó kó jáde níjọ́ tó bá tásìkò tó yẹ kó kà. Bàbá, àwọn ọmọ tẹ̀ ń wò yìí, dandan ni kí n jèrè wọn. Dandan ni lójú ayé mi báyìí, wọ́n jẹ àǹfààní, wọ́n sì jèrè wọn.
Àti ẹ̀gbọ́n ti tó dé ẹ̀yà àbúrò rẹ̀ ń tiẹ̀ yéé àtàkọ̀ǹsí àtọ́jú rẹ̀ báyìí àti ìrìn ẹsẹ̀ rẹ̀, mo mọ̀ pé ò lè jèrè ẹ̀.
Bàbá, ẹ dákẹ́, ẹ dákẹ́ jáde. Ah, ẹ fẹ́ máa fáwọn àbúrò mi lépè ni? Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ jáde lẹ́nu yìí? Ah, àwọn ọmọ òní òní jèrè. Ṣé gbogbo ìṣesí àwọn ọmọ yìí ó jọ ìṣesí ọmọ ta ni àbójẹ́ àwọn ọmọ kọ́mọ? Ẹ wò, ẹ jẹ́ n sọ ọ̀kan fún yín o, níṣẹ́jú ayé yín ni ó jẹ́ o. Ọlọ́run ò ní pa yín, ẹ̀mí yín ó gùn bí dòrò. Ṣé láwọn ọmọ yìí wọ́n wá sílé yìí, wọ́n ra mọ́tò bọ̀gìnì tí wọ́n páàkì síwájú bàbá yìí. Kódà ẹ má jẹ́ ń tàn yín, ó ṣeé ṣe kẹ́ ẹ fẹ́ ta lé àṣetá àti ràmọ́ yín lọ́wọ́ o.
Ẹ tiẹ̀ lè rówó rà torí mo ní ta so ti gbọ́ àwẹ̀ ò lè jèrè àwọn ọmọ yìí.
Bàbá, ẹ má jẹ́ láì fi yín o.
Èpè kọ́.
Ẹ ń ṣe pé Ó dẹ̀ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ìrírí ayé ni.
Mo ṣetán láti jèrè àwọn àbúrò mi. Kí ló dé?
Tọ́ba wa jèrè wọn kọ́ kí ló fẹ́ fọ?
Ó yẹ kọ́. Ẹ̀mí yín ni ó ṣe.
Ta ni ọba wa bẹ́ẹ̀ o?
Ta ni ó lọ? Ta ni ó bẹ̀? Ta ni ó bẹ̀?
Ọbẹ̀ Ọlọ́run wà láàrin wa. Ẹ̀yin ọmọ dáadáa, ẹ ṣoríire o. Gbogbo iléèwé wa ń kọ́ lọ́hùn. Ayọ̀ ni ẹ wà. Ẹ ṣe mo dúpẹ́. Ẹ káre láì. Ẹ káàbọ̀. Ẹ ǹlẹ́. Ọ̀dàbọ̀ náà. Ẹ gbóná, a máa ń pọ̀rọ̀ yìí lówó yìí, ó máa ń lárónú díẹ̀ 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 o. Ah, kàkà kọ́ mo dé ó pa mí láyò, àyà sòjò oró ni ó da ayé àtọ̀ wá kí n tó pọ̀ mọ́ bàbá èmi kọ́. Ẹ wá má bínú sí mi. Nígbà tí mo wá rí wípé gbogbo bí mo ṣe bá jiyàn tó, kàkà kí kọ́ máa lọlẹ̀ lára wọn, mo wá rí i pé ńṣe ni ògo wọn ń lọ sókè. Mo rí i pé ìyàn tó sì bá tèmi pẹ̀lú ẹ̀ tá a jọ kọ́ ọ̀hún, mo rí i pé ó ti fẹ́ wíìnì mi. Èyí ni mo fi á fi ó kan kó kan, mo fẹ́ jì kejì, mo á gba ilé babaláwo lọ. Èyí ni mo fi rán àbìlù sí Túndé láti fi dá àgbà àná sínú mọ̀lẹ́bí wọn kí wọ́n lè bá wọn rí nǹkan náwó sí. Mo wá wò pé tí n bá wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ báyìí, n ò ikú ọ̀dọ́jọ́ àrùn òdòṣù, n ò fẹ́ kó jẹ́ wípé kí n bá bẹ́ẹ̀ kí n bá lọ sọ́run. Ẹ wò, ìdọ̀bálẹ̀ mi rè dákun. Ẹ̀rí ẹsẹ̀ méjì mi.
Ẹ dákẹ́, ń dé ń dé jáde. Bàbá landlord, lórí ìyẹn kékeré tèmi àti ìjọjà tí mo ti gbàgbé lẹ́sẹ̀ tó tó báyìí. Ah, ẹ ní kú re, ẹ ní kú níbi táṣọ yín wà. Ah, tí bá ṣe pé tí bàbá tí mo rí lórí ìjókòó bàbá ẹni re ń bá bò yín mọ́lẹ̀ ni.
Kẹfẹ́ kan wá mú gbogbo agbára yín náà kẹ́ fi pa gbogbo wa báyìí.
Ẹ dákun bàbá wa, ìbéèrè méjì kan mo fẹ́ bi yín. Gbogbo lájọrí ọ̀rọ̀ tẹ kálẹ̀ ní ìsìn tí ń bá gbọ́ yín lágbọ̀ọ́yé dáadáa, ń tẹ́ ń gbìyànjú àti sọ ni pé ẹ̀yin lẹ ń ṣe Túndé, ẹ̀yin yìí kan náà lẹ fẹ́ kí okùn ọmọ ìyá kó dúró, ńlẹ́ lọ́ọ́ da àbèlò sáwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n lè kẹ̀yìn síra wọn, àbí? Kí ni wọ́n ṣe fún yín? Torí ìyàn jíjà, torí pẹ́yìn méjèèjì ẹjọ́ jiyàn. Mà ṣe o, ẹ ṣàgbàre o, agbára dáradára gbà ní ẹni ó bá sì rí yín kówó yín re. Kí ló dé? Ńgbà tẹ́yìn jágbàlagbà bẹ́ẹ̀ bá ti ẹ̀rọ ọmọ kéékèèké méjì tí wọ́n ń jiyàn láàrin ara wọn, ń ṣe ló yẹ kẹ́ ẹ là wọ́n.
Àbí gẹ́gẹ́ bí àgbàlagbà.
Torí pé àìmọye èèyàn, àìmọye ilé níyàn jíjà ló ti dá wàhálà alẹ̀. Èèyàn lè jiyàn káyọ̀ ọkùnrin àtọkùnrin méjì kí wọ́n jiyàn kí wọ́n sì para wọn lórí ìyàn jíjà. Ẹ ńgbà tẹ́sù kò sí inú nísìn, ń ṣe lẹ wá mú ìyàn jíjà wọn, lẹ wá mú lókùnkúndùn, ẹ wá gbalẹ̀ aláwo lọ. Ó dà bí wọ́n bá ti kú ńkọ́? Bí wọ́n bá ti kú ńkọ́? Ẹ sọ̀rọ̀ kódà.
Ọlọ́run ó jọba ń dá fún yín, àgbà yóò dọjọ́ alẹ́ o. Ìbéèrè kan mo fẹ́ ẹ bá ń bi wọ́n bí wọ́n ṣe jókòó yìí. Ara Túndé àbúrò mi yìí, ẹ jọ̀ọ́ ẹ dákun, ẹ bá ń bi wọ́n pé sóti yá báyìí àbóṣìkù díẹ̀.
Ẹ dákun, ẹ pẹ̀lú gbogbo ohun tẹ́ wá sọ́lẹ̀ yìí o, ìgbà wo lára ọmọdé yìí ọ̀yà ìgbò lẹ́tùlẹ̀?
Ara rẹ̀ ti yá nígbà tí mo wò wípé irú rándanràndan báyìí tí n bá lọ kú pẹ̀lú ẹ̀, tí mo lọ sọ́run, kó má jẹ́ pé inú náà àjò òkú ni wọ́n lọ wọ̀. Ìdí igi tí mo kan àbá mọ́, àbá tó fi ṣàìsàn, mo wá lọ sí ìdí igi, mo wá lọ fa àbá, mo ti fà á yọ.
Ẹ dákun, bó làlàáfíà ó ṣe tara ẹ̀ jù báyìí lọ?
Ara rẹ̀ ò yá, ṣe mọ̀ pé oògùn ni, ara rẹ̀ sì ti yìnrìn díẹ̀ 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 lára rẹ̀ ó máa yá, ara rẹ̀ ó yá.
Tí ì bá ṣe pé mo ro tọ́lọ́, mo ro tàgbàlagbà tó jókòó yìí, ó yẹ kí n pa yín ni. Ẹni kẹ́ má tún fi nǹkan mi dọ̀bálẹ̀ fún wa. Gbogbo oògùn tẹ́ ẹ ní pátápátá tó yẹ kẹ́ ẹ fi ṣera yín lóore, kẹ́ ẹ fi kẹ́yìn náà fi jẹ́ èèyàn, irọ́ ni aburú tẹ́ ẹ mọ́ fi ṣe nu, ẹ rí bẹ́ẹ̀ ṣe kù.
Ṣẹ́rí bọ́dá mi, ṣẹ́rí ẹ bá tiẹ̀ máa pa wọ́n, ẹ jẹ́ ká mi wá òkè náà.
Ẹ sorry, just easy, easy.
Easy.
Ah, ìkànnì yín o. Ah, ẹ ti dájú jù.
Ọpẹ́ ni káwọn máa dá, ká sì dúpẹ́ fọlọ́run ọba, ká dúpẹ́ fàgbàlagbà tó jókòó yìí wípé gbogbo agbára tí wọ́n sà kò mẹ́mì kankan lọ́nà wa. Igbá ọpẹ́ ni ká gbé o. Ọlọ́run jẹ́ ká gbára búburú wọn kó borí wa.
Ẹ wo, ẹ̀yin náà kún tí ń wájú o.
Àáfà, ẹ wo ládùúgbò oore tí mo tún ṣe náà, pé kọ́ ọmọ wọn ò lè bọ́nú àìsàn, ṣé wọ́n tún ṣépè fún mi.
Ẹ ṣé mo dé sábàkà ni àbí mo kí yín mẹ́kà mẹ́nu kẹ́ ẹ tó pè mí láfa? Kódà iná tẹ́lẹ̀ fẹ́ jó ni ẹ wá jó náà tútù ẹ ẹ̀ ń dé. Mo ní ẹ ní kú re.
Ẹ ká sí oṣù bí àdúgbò.
Ẹ dẹ lọ.